يذكرني وأنساه، وليس الحب إلا هو. وهل للقلب من أحد إذا ما الذنب أضناه؟ بصمت الليل يحفظني ويرعاني بعيناه، وأدعوه فيسمعني فيذكرني.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على خير البرية سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. A fi ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba àgbà, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ṣe Islam lólórí gbogbo ẹ̀sìn, tó sì lóhùn ò ní gbẹ̀sìn kan lọ́wọ́ ẹnìkan tí kò bá ti mú Islam wá. Ọlọ́run ó ti ṣe wá ní mùsùlùmí, wá fi wá lọ́kàn balẹ̀ lérí Islam wa, wá ṣe wá ní mùsùlùmí tí ó mọ̀ tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Atọ̀kẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ní ìkẹ́, òun náà ní ìmọ́lẹ̀, òun náà sì ní àánú tí Ọlọ́run bá fi ránṣẹ́ sí gbogbo àgbáláyé. Kí Ọlọ́run kó bá wa kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó wá kí gbogbo ẹni tí ó máa tẹ̀lé súnà Ànábì wa Muhammad tálẹ́kì ọmọ òfìdí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti lè máa wò wá ní gbogbo àyíká yìí, àkíyín ló kù tọ́lá, àkíyín ló kù Islam. Ní ìpàdé wa tòní, èmi àti àwọn ustaz wa, Ustaz Shakir, tẹ́ ti mọ̀ dáadáa lérí ètò yìí náà lájọ fẹ́ jómi tó lọ́rọ̀ nípa ààwẹ̀ tá a ti ń bẹnu rẹ̀ yìí. Ọlọ́run jẹ́ á lè gbájá, wá jẹ́ á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lékè pẹ̀. Ustaz Shakir, ẹ bá wa sálámọ̀ sí àwọn aráalé.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala, thumma amma ba'du. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó fi oṣù Ramadan ó fi ṣe aṣáájú gbogbo oṣù méjèèjìlá. Ọba tí a dúpẹ́ fún iná láyìn lá fún ní ògo tó ní kí a tún di Ramadan ti ọdún yìí láti lékún nínú iṣẹ́ olóore kó lè bá kún òṣùwọ̀n iṣẹ́ wa nínú tá a lọ fi jábọ̀ fún Ọlọ́run ọba. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú àwọn ẹ̀dá, òun náà ni Muhammadu ọmọ Abdullah, olùṣìpẹ̀ àwọn olùṣìpẹ̀ lọ́jọ́ gbéra kìyàmà, lọ́jọ́ tí ìpẹ̀ kankan ò ní wúlò àyàfi ìpẹ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹta atọrọ fún ànábì yìí, atọrọ rẹ̀ fún àwọn aráalé ànábì, atọrọ rẹ̀ fún àwọn sọ̀hábà ànábì àti àwọn tó bá tẹ̀lé orípa wọn pẹ̀lú ti dáadáa títí fi dijọ́ ẹ̀san. Ǹjẹ́ ẹ̀yin ọmọ ìyá mi, níbikíbi tí a bá gbé wà tí a ń wọra wa ní àkókò yìí, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run àti oore àjẹǹjẹtán rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa o nígbàkigbà lóòrèkóòrè, ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Naam, Ustaz, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Ìpàdé wa ní àyájọ́ tòní nínú oṣù Ramadan, oṣù ńlá, oṣù pàtàkì. Yóò fẹ́ wù wá kí ẹ ṣàlàyé kí ni pàtàkì oṣù Ramadan fún àwọn aráalé.
A dúpẹ́ fún Ọlọ́run nípa oṣù Ramadan, pàtàkì rẹ̀ nínú gbogbo àwọn oṣù tí Ọlọ́run ọba ṣàlẹ́ṣà pé ká fi máa ka ọdún. Ramadan jẹ́ oṣù ẹlẹ́ẹ̀kẹsàn nínú ẹ̀.
Ramadan tẹ wá rí yìí, oṣù pàtàkì ní lọ́dọ̀ Ọlọ́run níbi àwọn ìdí tí a bẹ̀rẹ̀ sí ní kà yìí. Àkọ́kọ́ ní Ramadan, nínú orígun Islam tó nǹkan márùn kan bẹ tó gbé Islam dání tí a pè ní òpó Islam. A padà máa rí wípé Ramadan jẹ́ ìkan gbòógì tá a bá ti mú ìjọsìn fún Ọlọ́run ọba lódodo àti pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, tá a sì mú ká kírun lásìkò, ohun tó kàn náà ni ká gbààwẹ̀ Ramadan. Ǹjẹ́ àwẹ̀ Ramadan, ohun tá a fi máa mọ ọlá àti pàtàkì rẹ̀, òun náà ni pé ìkànnì nínú orígun Ìsìláàmù márààrún tó ṣe pé tá a bá fi sílẹ̀, tá a bá ṣe, Ìsìláàmù ò lè dúró. Ìkànnì nínú Ìsìláàmù tó ṣe pé tí mùsùlùmí bá ń kírun, tí bá ń yọ zàká, tí bá ń lọ sí hajj, tí ò bá gbàwẹ̀, tí ń sọ pé àwẹ̀ kì í ṣe ọ̀ranyàn, eléyẹn ni gbogbo ohun tó kù tí ń ṣe nínú Islam kì í ṣe mùsùlùmí mọ́. Ẹ̀yin Ramadan yìí, pàtàkì rẹ̀, Ọlọ́run bá wa mú wá kó lè bàa jẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ̀ fún wa, gẹ́gẹ́ bí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe sọ fún wa pé as-salawatul khams wal jum'atu ila al-jum'ati wa ramadanu ila Ramadan mukaffiratun lima baynahunna idha ijtunibatil kabair, wípé ìrun wákàtí márààrún síra wọn, jímọ̀ kan sí jímọ̀ tó kọjá, ọdún tó kọjá sí ọdún yìí, Ànábì ní àwọn nǹkan wọ̀nyí yóò máa jẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ. Tàbá kí àyílà, tàtún kí àlásàrè, ìpẹ̀ṣẹ̀ rẹ ẹ̀dẹ̀ tá a dá láàrin méjèèjì, Ọlọ́run forí ẹ̀jì wá láàrin wákàtí márààrún yìí. Bẹ́ẹ̀ náà ni jímọ̀ tó kọjá sí jímọ̀ yìí, bẹ́ẹ̀ náà ni Ramadan tó kọjá, tọ́lọ́run tó ní ká rí Ramadan yìí kó tó bá wa láyé àti dáadáa. Ǹjẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ ló jẹ́ fún wa tá a fi máa mọ pàtàkì ẹ̀ fẹ́ni tó bá ṣe kíni, tó bá jìnnà sí ẹ̀ṣẹ̀ ńlá. Ẹ̀rí Ramadan, pàtàkì rẹ̀, Ọlọ́run bá ń sọ fún Al-Qur'an pé ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run ní mo pè yín onígbàgbọ́ òdodo, gbogbo èèyàn kọ́ lọ́lọ́run pèsè àwẹ̀. Bí ẹ̀dá ti pọ̀ tó tájọ́ mọ́ anabi Adam aleyhi salam, bá ti pọ̀ tó ní tọ́lọ́run dá wa ní ìran lẹ́yà ọ̀tọ̀ọ̀tọ̀, ní èdè ọ̀tọ̀ọ̀tọ̀, àwa kan lọ́lọ́run bá ṣàlẹ́ṣà pé ká gbà àwẹ̀ fóun, òun náà ni àwọn onígbàgbọ́ òdodo. Ọlọ́run ni mo pè yín onígbàgbọ́ òdodo, mo ṣe àwẹ̀ lọ́ranyàn lé yín lórí pé kẹ́ ẹ gbà á gẹ́gẹ́ bí mo ti ṣe é lọ́ranyàn lé àwọn ẹni tí wọ́n ti ṣíwájú yín, láwọn ìjọ tó ti ṣíwájú wa, gẹ́gẹ́ bí àwọn Yahudi, àwọn Nasara, ká lè bàa jẹ́ni tí ó máa páyà Ọlọ́run. Èyí ló fà tó fi jẹ́ pé tí àwẹ̀ bá ń bọ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yubashir ashaba, Ànábì a máa fọ́ àwọn sàábé rẹ̀ ní ìró òdùnnú pé tó àsìkò tá a máa ń ké esu, àsìkò tá a máa ń dé esu, àsìkò tá a máa ń rí àdìpẹ̀lẹ̀ ẹ̀san lérí ohun tá a bá ṣe, àsìkò náà ti tó. Ànábì ó máa sọ fún wọn wípé atakum Ramadan shahru mubarak. Ah, Ramadan ti dé wá báyìí o, oṣù oníbùkún, oṣù àforíjì, oṣù àánú. Ànábì ní oṣù tá a rí yìí, tuda'afu fihi al-hasanat, àwọn dáadáa Ọlọ́run máa ń ṣe àdìpẹ̀lẹ̀ ẹ̀san nínú rẹ̀. Nínú oṣù tá a wà yìí, oṣù tọ́lọ́run máa ń ṣe àdìpẹ̀lẹ̀ ẹ̀san ni. Kò tán síbẹ̀, Ànábì ní oṣù yìí gangan, oṣù tá a sọ Al-Qur'ani kalẹ̀ nínú ẹ̀ ni. Òun náà ní oṣù yìí, nínú gbogbo oṣù tí ń bẹ láyé, kò sí nínú gbogbo oṣù méjèèjì láyé tọ́lọ́run sọ Al-Qur'ani kalẹ̀ nínú ẹ̀ ju oṣù Ramadan lọ. Níjọ́ wo lọ́lọ́run sọ kalẹ̀? Nínú Laylatul Qadr. Laylatul Qadr, ìkan nínú òru tí ń bẹ nínú oṣù Ramadan náà ni Ọlọ́run sọ Al-Qur'ani kalẹ̀ nínú ẹ̀. Ànábì ń tẹ̀síwájú, ó ní ẹ wá rí oṣù tá à ń sọ yìí o, Ọlọ́run ọba ó de àwọn àṣetánì ṣẹ́kẹ́ṣẹkẹ̀, àáròjú ráyè láti ṣe tọ́lọ́run ọba. Gbogbo àwọn fìtínà tá ń bá káàkiri yóò dúró níwọ̀nba, èṣù ní lágbára lérí wa mọ́, èṣù ní lágbára bí ti dà wá láàmú kí Ramadan tó dé, kò ní níwọ̀ agbára rẹ̀ nínú Ramadan yìí. Ẹ wá rí wọ́n wá sílẹ̀kùn àlìjẹ́nnà, wọ́n sílẹ̀kùn nínú ẹgbàá wa mi, wọ́n sílẹ̀kùn sánmọ̀ fún gbígbàdúà, bẹ́ẹ̀ ni wọ́n tilẹ̀kùn náà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń tẹ̀síwájú, ó ní oṣù Ramadan tẹ̀rí yìí o, Orí tí mẹ́mẹ́ ó pọ̀. Oṣù Ramadan yìí kan náà, gẹ́gẹ́ bí ohun tí Ànábì wa Muhammad sọ,
Sallallahu alayhi wa sallam.
ó ní ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti hànà orí fún nínú Ramadan yìí, kó má retí pé òun tún lè rí orí gbà nínú oṣù mímọ́.
Allah.
Oṣù Ramadan yìí kan náà ní ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún jẹ́ ká mọ̀, ó ní gbogbo lẹ̀kùn náà pátápátá ni wọ́n máa ń tì, wọ́n ṣí lẹ̀kùn àlìjánnà. Ó ní Ọlọ́run Ọba a máa bọ́ okùn náà kó lọ́rùn àwọn ẹrú ní gbogboojúmọ́ lọ́sàn-án àti lóru nu Ramadan. Ànábì ń jábọ̀ wípé onígbàgbọ́ òdodo gbígbàdúrà ń bẹ fún nínú oṣù yìí. Àwa máa ń rò kí bóyá ìrọ̀lẹ́ nìkan nígbà tá a bá ṣínu, rárá, látìgbà tá a bá ti gbàwẹ̀ títí a fi ṣínu, àsìkò gbígbàdúrà ni tá a gbọ́dọ̀ máa tọrọ ìwọ̀n tá a bá fẹ́ lórí ire ayé àti alkiyama nínú àwẹ̀ yìí. Ànábì sọ̀rọ̀ fún wa púpọ̀ nípa ọlá tí ń bẹ fún àwẹ̀ yìí àti pàtàkì rẹ̀ fáwọn tani, fáwọn onígbàgbọ́ òdodo ni o, kì í ṣe fẹ́nikẹ́ni o. Ìwọ tó ti tún gbàgbọ́ rẹ ṣe ká tó wọ náàwẹ̀ yìí lọ́tún ṣe o. Bóyá lẹ́yìn tá a kó náàwẹ̀ o ti lọ ṣẹbọ lónìí rànran, bóyá àbó tiẹ̀ sanwó ẹ̀ ni, àbó bá wọn gbé láwùgẹ́ ni, àbó bá wọn polówó ẹ̀ ni, àbó tiẹ̀ dúró ṣe gangan ni. Tó o bá fẹ́ kí Ọlọ́wọ́n bá kó pè é mọ́nú àwọn ẹni tí ń sọ yìí, ǹjẹ́ gbìyànjú gbìyànjú kó rí wípé o ronúpìwàdà nínú àwẹ̀ yìí, kó má padà sídìí ẹ̀ mọ́, kó sì ṣe àbámọ̀. Ànábì ní rọ́gbọ̀n ànfì, ìyẹn ni wípé ìfún kọ́lọ́run fi gbòǹgbò mú ẹni tó ṣe wípé Ramadan lọ kò sì rí ìkẹ́ Ọlọ́run ọba. Àtìmí àti yín, Ọlọ́run má jẹ́ kí Ramadan lọ láì jẹ́ pé a rí àánú Ọlọ́run, láì jẹ́ pé a rí ìkẹ́ Ọlọ́run ọba. Eléyìí jẹ́ díẹ̀ tá a fẹ́ sọ fúnra wa nípa pàtàkì oṣù Ramadan.
Sheikh, Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀ fún gbogbo àlàyé tí ẹ fún wa yìí.
Àmín.
Ṣé gbogbo èèyàn ní ààwẹ̀ Ramadan jọ̀rọ̀ yàn fún ni, àbí àwọn kan ń bẹ tí wọ́n lè fàwẹ̀ lẹ̀?
Naam, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Ọlọ́run.
Àwọn ẹnìkan bẹ tó ṣe pé Ramadan kì í ṣe ọ̀ranyàn fáwọn, gẹ́gẹ́ bí ìtani, gẹ́gẹ́ bí kèfèrí. Ṣùgbọ́n tí kèfèrí bá gba Islam nínú àwẹ̀ yìí, yóò dẹni tí ó máa gba àwẹ̀, àwẹ̀ ó dọ̀ranyàn lé lórí. Èyí tí ó ṣe yí pé a ti gbà kó tó gba Islam ni kò ní san padà mọ́. Bẹ́ẹ̀ ni àwọn ẹnìkan bẹ táwọn Ramadan ò ṣọ̀ranyàn fún, nínú wọn náà ni ọmọ kékeré tí ó ti bàlágà. Ọmọ kékeré tí ó ti bàlágà, a máa ń tẹ̀lé ní ẹ̀ lérí wípé kó gbààwẹ̀, ká sì gbìyànjú ká máa fún ní àwọn nǹkan wúrí, ká máa ṣe kàdó fọmọ níbi ìṣètò Ọlọ́wọ́n ọba. Tóun náà bá bàlágà nínú Ramadan yìí, àwẹ̀ ti dẹ ọ̀ranyàn fún. Àwọn ẹnìkan bẹ gẹ́gẹ́ bí ẹni tí ń rìnrìn àjò, tí ìrìn àjò yìí ó rí wípé tóun bá fẹ́ gbààwẹ̀, ìdààmú ni ó jẹ́ fóun àbí wàhálà ni ó jẹ́ fóun, Ìsìlámù yọ̀ǹda fóun náà wípé kó san àwẹ̀ náà padà nígbà míì. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹnìkan ń bẹ nínú àwọn ẹni tó ṣe pé àwẹ̀ yìí kì í ṣọ̀ranyàn fún. Ẹlòmíín bẹ tó ṣe pé yóò san àwẹ̀ náà padà ni. Àwọn ẹlòmíín bẹ tó ṣe pé oúnjẹ ni wọ́n ó fi gbé. Àwọn ẹlòmíín bẹ àwẹ̀ kì í ṣọ̀ranyàn fún nígbà tí Ramadan dé yìí, tó ṣe pé tó bá wà lérí ìṣesí yìí tí wọ́n bá kú, tí wọ́n ti kó lérí ìṣesí náà, a ní san àwẹ̀ fún wọn, a sì ní san oúnjẹ fún wọn. Pé àwọn kan ń bẹ tí ó ṣe pé àwẹ̀ wọn tí wọ́n gbà wọ́n san tó bá yá ni. Àwọn kan ń bẹ tó ṣe pé àwẹ̀ wọn tí wọ́n gbà, àwọn tí wọ́n fún yàn lóúnjẹ jẹ ni. Ọ̀nà méjì ni wọ́n pín sí níbẹ̀, yàtọ̀ sí àwọn tó ṣe pé àwẹ̀ kì í ṣe ọ̀ranyàn fún wọn. Àwọn ẹnìkan bẹ tó pé àìjọ́ranyàn fún wọn àwẹ̀ sábàbí kan ló fà. Àwọn kan bẹ tó pé wọ́n máa fún yàn lóúnjẹ jẹ lọ gbére, gẹ́gẹ́ bí àwọn tani, gẹ́gẹ́ bí àwọn arúgbó. Àwọn arúgbó yìí wá pín sọ́nà méjì. Arúgbó kan bẹ tó ṣe pé dídarúgbó rẹ̀ tí Sákìrù bá wọlé Gàníyà ni ó máa sọ. Irú ogbó báyìí ẹ rí i pé kò lè rí wòsàn sí mọ́. Irú àwọn eléwọ̀n yìí ni a máa ṣe fídíà fún wọn. Tá a bá ní ká fún wọn ní fídíà, òun náà ni pé a máa fún yàn lóúnjẹ jẹ, a máa fún tálíkà lóúnjẹ jẹ lódiwọ̀n èyí tí wọn ò gbà. Irú fídíà wo la fún wọn?
Kì í ṣe pé oúnjẹ sàárì pẹ̀lú oúnjẹ ìṣínú rárá. Tó o bá ti fún wọn lóúnjẹ ìṣínú, o ti fún wọn fídíà, o lè ṣe kó pé wọn kàn jẹ àbí kó gbé fún wọn. Tó bá pé oúnjẹ sàárì náà ló fún wọn, o ti fún wọn fídíà. Tó bá wá wù ẹ́ o, tó fún ní sàárì pẹ̀lú ìṣínú, faman tatawwa khairan fahuwa khairun lah. Àmọ́ kan lè yóò múnú méjèèjì. Tó bá wá jẹ́ pé èèyàn fẹ́ fún wọn lóúnjẹ náà ni, yóò fún wọn ní sọ́ọ̀hún kan tí ń jẹ́ ìdá kan nínú ìdá mẹ́rin múdù tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tí ń ṣe déédéé 600 gram. Òun náà ló ń jẹ tí a fún irú àwọn ẹni báyìí. Nínú àwọn ẹni tó ṣe wípé àwọn náà oúnjẹ ni wọ́n fi gbé àwẹ̀ títí wọn, nínú wọn náà ni arúgbó tó ṣe wípé kò lágbára láti gba àwẹ̀, wa ala alladhina yutiquna, òun ní làákàyè, làákàyè tiẹ̀ kì í lọ kó wá, ṣùgbọ́n agbára tó lè okun tó lè fi gba àwẹ̀ ò sí fún un. Ṣe é sì mọ̀ pé arúgbó òní kò síran kan wípé yóò padà dọ̀dọ́ tí ó máa wá gba àwẹ̀, òun náà á máa fún yẹn lóúnjẹ jẹ ni. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń bẹ́ ń dùbúlẹ̀ àmòdì tó ṣe pé àìsàn tí ń ṣe é yìí kò síran kan wípé ó lè lálàáfíà mọ́. Irú àìsàn báyìí bárakú ni máa ń jẹ́ tí ò bá jẹ́ sábàbí ikú. Gẹ́gẹ́ bí àpèjúwe àrùn kògbóògùn kògbájò tí wọ́n mọ̀ ní saratan, ìyẹn ni pé kànsẹ́ tí wọ́n ń pè ní kánsà. Eléyìí tó bá ń ṣèyàn bárakú ni. Irú ẹni bẹ́ẹ̀ òun náà máa fún èèyàn lóúnjẹ jẹ, kò láàwẹ̀ kan tí ó gbà ní gbogbo ìgbà tí Ramadan tó bá ti dé. Àwọn ẹni tí wọ́n san àwẹ̀ padà, ẹni tí ń rìnrìn àjò òun náà ò ní gbà àwẹ̀, àmọ́ yóò san àwẹ̀ padà lẹ́yìn tó bá dé. Bẹ́ẹ̀ náà ni ẹni tára rẹ̀ ò bá yá ní ìyá ara tá a mọ̀ wípé kì í sábà múyàn lọ, èèyàn máa ń lálàáfíà náà ni. Tó bá wà nídìí ìyá ara yìí tó bá fi bá bẹ́ẹ̀ kú, àwọn àwẹ̀ tó ti wá kọjá, ṣe mọ̀ pé òun fẹ́ san àwẹ̀ ni, àní gbà á fún un mọ́, nítorí pé ìwọ̀n tí ó sọ̀rọ̀ ìdàrọ̀rọ̀ yẹn fún òun náà ni kó lálàáfíà kó wá gbà padà lẹ́yìn Ramadan. Inú àwọn ẹni tó ṣe wípé àwọn náà ń san àwẹ̀ padà, òun náà làwọn aláboyún àti àwọn ẹni tí ń fún ọmọ lọ́mú mu. Ìṣe pé wọ́n ń bẹ̀rù lérí ara wọn ni, àbí wọ́n ń bẹ̀rù lérí ara wọn pẹ̀lú ọmọ wọn, àbí wọ́n ń bẹ̀rù lérí ọmọ wọn nìkan, èyíkéyìí tó léwu kó jẹ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta, kò sí fídíà kankan tí wọ́n fẹ́ fi gbé, wọn ó gba àwẹ̀ padà lẹ́yìn Ramadan ni. Ẹni tí ò ní gba àwẹ̀ padà mọ́, òun ló ṣe fídíà. Ìsìlámù ò ní sọ wípé kó san fídíà tán kó tún ní kó tún gba àwẹ̀ padà. Ìsìlámù ò ní sọ wípé kó gba àwẹ̀ kó tún ní kó san fídíà. A jẹ́ wípé ìkànnì yóò ṣe nínú méjèèjì. Lóòótọ́ arímọ́sí àbí kan tó ní àwọn ẹni tó ń fọmọ lọ́mú àbí àwọn ẹni tí wọ́n wà nú oyún kí wọ́n ṣe fídíà kí wọ́n má gbà àwẹ̀. Ṣùgbọ́n ohun tí ń bẹ pẹ̀lú wọn tá a bá wò dáadáa, ẹ rí i pé àdìsí kan wáyé tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó sọ pé inna Allaha wada'a anil musafir shatru salah wa anil hamil wal murdi as-siyam. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam nínú ẹgbà wa wípé Ànábì sọ wípé àwọn ẹni tó ń rìnrìn àjò, Ọlọ́run gbé apá kan nínú wọn, ó gbé kó fún wọn pé kí wọ́n má ké, ìyẹn pé wọ́n máa ṣe, wọ́n ti ń pè, wọ́n máa dín òrùkù, wọ́n máa ṣe kọ́sùrù ní irun tó bá jólókò mẹ́rin mẹ́rin. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run gbé ààwẹ̀ kúrò fún obìnrin èyí tí bá ń tọ́ ọmọ lọ́wọ́ àbí èyí tó wà nínú oyún. Ẹ rí i pé níbẹ̀ ni Ọlọ́run wọn bá pàápọ̀ mọ́ olùrìnrìn àjò, ìdájọ́ obìnrin tí ń bẹ nínú oyún àbí èyí tí ń fọmọ lọ́mú mu, ká pàápọ̀ mọ́ ẹni tára rẹ̀ ò yá tí ó padà lálàáfíà àbẹ́ni tó wà nírìn àjò tí ó padà wálé, ká pàápọ̀ mọ́ ó kún òṣùwọ̀n ju pé ká wá sọ yìí pé aláàárẹ̀ tí ò ní lálàáfíà mọ́, ká fún ní ìdájọ́ aláàárẹ̀ tí ò ní lálàáfíà. Nítorí báyìí, èyí tá a rántí náà lásọ yìí, ó tún kù bẹ́ẹ̀ tí ìdájọ́ wọn wáyé nípa wípé tí àlàyé ó máa lọ lédè tí Ọlọ́run bá ní kí ìbéèrè wa, kí Ọlọ́run bá kí ó kún wa.
Tó fẹ́yìn tẹ́ wà nílé tí ẹ̀ ń wò wá, gbogbo ẹni tó bá ní ìbéèrè kó máa pè wá, kó máa gbá wa láago lérí tó bá jẹ́ WhatsApp ní 56 44 39 71. Àwọn tó bá jẹ́ pé fóònù ní 01 56 44 39 71. Tó bá jẹ́ sí pé látòkèrè ẹ ti fẹ́ máa pè wá, ẹ fi +229 56 44 39 17 71 náà ní kí ẹ fi máa pè wá.
71.
Gbogbo ẹni tó bá ti ní ìbéèrè, ẹ ti lè máa wọlé. Ustaz, àwẹ̀ ó ní hikma tí Ọlọ́run ọba fi gbé kalẹ̀. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé àwọn ìdí àtàwọn àǹfààní tí àwẹ̀ lè mú tí yóò mú wá fún mùsùlùmí tó bá gba àwẹ̀?
Ọlọ́run kó bá wa lákèsí, kó bá wa ṣe dáadáa fún yín, dókítà. Ẹ rí, Ọlọ́run ọba kò ní gbé nǹkan kan kalẹ̀ láì jẹ́ pé òye kan wà ńbẹ̀. Òye ni tá a mọ̀ ní hikma, ó lè yí ẹ̀dá, ó sì lè má yí ẹ̀dá. Nígbà míì Ọlọ́run ọba ó jẹ́ káwọn ẹ̀dá mọ ohun tó fà, àwọn òye tó fà á tó wọn Ọlọ́run ọba tó fi ṣe nǹkan báyìí fún. Ó lè sọ míì, ó lè ní kíláàkà yìí wá lọ bò míì, èmi ó sì lè má sọ, ó sì lè má jẹ́ kíláàkà yìí wá lọ bẹ̀. Ṣùgbọ́n tá a bá wo àwẹ̀ dáadáa, á padà máa rí wípé hikima pọ̀ tí Ọlọ́run torí ẹ̀ fi sọ wípé ká gba àwẹ̀. Alákọ̀ọ́kọ́ òun náà ní ìpayọ̀ Ọlọ́run. Ìwọ tó ti ń jẹ, tó ti mú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, Ọlọ́run fẹ́ dán ẹ wò wípé ṣó fẹ́ tẹ̀ láṣẹ mi àbó ò ní tẹ̀ láṣẹ mi. Mo fẹ́ kó gba àwẹ̀, mo fẹ́ kó dá jíjẹ mímu dúró, ìjẹ̀gbádùn ara, mo fẹ́ kó dá dúró Fèmí Ọlọ́run, mo pa á láṣẹ fún ẹ. Ṣó ṣetán láti tẹ̀ láṣẹ mi Ọlọ́run ọba àbó ṣetán láti yapa ẹ̀? Ìkan nínú ẹ̀ ní nínú ẹ̀ náà, òun náà ni wípé ká mọ̀ páwa tá à ń rí jẹ, tá à ń rí mu lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Àwọn kan ń bẹ tí wọn máa rí jẹ, tí wọn máa rí mu gẹ́gẹ́ bí àwa. Káwa náà wo ohun tójú wọn ń rí níbi ká fi bí panú, káwa tibẹ̀ mọ̀ wípé àṣehun táwọn ẹni yìí ń rí ni tí wọ́n rí jẹ, tí wọ́n rí mu, tí wọ́n fi ń tọrọ, ká lè bàjẹ́ ni tí ó máa káànú wọn.
Náà, ta ni ń pè wá o? Láti bo lẹ ti ń pè wá? Àló àló yẹn ti jákùn. Naam, ta lẹni tí ń pè wá o? Láti bo lẹ ti ń pè wá? Àló? Naam, ẹ máa bá láyé lọ.
Naam, nínú ẹ̀ náà, fún àlàáfíà ara,
Allahu Akbar.
ara tí ń jẹ dúdùn, tí ń jẹ mùdùmúdùn fódìdí oṣù 11, àwẹ̀ jẹ́ nǹkan kan tó ṣe wípé tí ebi bá pa ara, tí èèyàn bá kára ró níbi jíjẹ, níbi mímu, yóò jẹ́ kí àwọn èròjà kan tí Ọlọ́run gbé sí wa lára kó ráyè ṣiṣẹ́ dáadáa fàlàáfíà ara wa. Ìgbà àwẹ̀ ó wà nínú tí èèyàn fi ń wá ìwòsàn, yàtọ̀ sí pé ó jẹ́ ìjọsìn, nítorí wípé yóò di àwọn jíjẹ múmu kan ń bẹ tí ń kó bá àlàáfíà wa tá a wò mọ̀. Ara pàápàá nígbà míì ó fẹ́ sinmi nípa wípé ó fẹ́ jẹ láàárọ̀, ó fẹ́ jẹ lọ́sàn-án, ó fẹ́ jẹ lọ́rọ̀lẹ́, ó fẹ́ jẹ lálẹ́. Ǹjẹ́ ìfún ara lálàáfíà, ìdá àlàáfíà padà sára, ìjẹ́ ká àlàáfíà kó lè àwọn èròjà tọ́lọ́run dá sára kó lè ríṣẹ́ ṣe níbi àìjẹ, níbi àìmu, àwẹ̀ jẹ́ nǹkan kan tí ó fún wa ní àǹfààní yìí.
Ta ni ń pè wá o? Láti bo lẹ ti ń pè o?
Salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullah. Ẹ sọ orúkọ yín kẹ́ tó bẹ̀rẹ̀ béèrè.
Abdul Malik.
Abdulmalik.
Abdul Malik náà. Láti Kútọ̀nù, Àpápá.
Ok, kí ni ìbéèrè yín o?
Àríkà kí kú ètò náà.
Naam.
Ìbéèrè wa alákọ̀ọ́kọ́ lọ báyìí pé lápèjúwe ẹni tí wọ́n bá súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ nínú oṣù Ramadan.
Naam.
Tí ó sì ṣe ká ní wípé oorun wá gbé wọn lọ débi wípé wọn ò wẹ̀ jánábà kó tó di pé ìrun àsùbá tó kọjá pápá.
Naam.
Ǹjẹ́ irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ní àwẹ̀ bí? Náà la fẹ́ kí ẹ fún wa ní àlàyé nípa rẹ̀.
Tó.
Ẹ dákun, ká tó gba ìbéèrè yìí, ṣé wọ́n sùn kọjá ni àbí wọ́n ń wòran títí àlùfájàrí fi kọjá?
Wọ́n sùn kọjá ni. Wọ́n gbàgbé sùn lọ.
Ok, tó, alhamdulillah, a kí àwọn bàbá wa Abdulbasit láti Àpápá tí wọ́n pè wá. Ọlọ́run kó bá wa kí yín, kó bá wa kún yín, kó bá wa ṣe àlékún dáadáa yín.
Allahumma.
Ewu tó ṣe yìí a máa ṣe èèyàn gẹ́gẹ́ bí ẹ̀dá.
Nítorí wípé látìgbà tó òòrùn bá ti wọ̀ títí àlùfájàrí ó fi jáde, Ọlọ́run yọ̀ǹda fún wa pé ká máa jẹ, ká máa mu, ká sì máa jẹ̀gbádùn láàrin àwa pẹ̀lú àwọn aya wa. Àwa jẹ sàrìbùṣe, àlùfájàrí ò tí ì yọ. Àwa ṣe ṣáà ní ihun tí máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ pẹ̀lú ìyàwó, àjẹgbádùn ara. Ìgbádùn ara yẹn la wá jẹ lórẹ̀ wa la sùn lọ. Tọ́yìb, nígbà tá a fi jí, wọ́n ti kásùbà, bóyá òòrùn ti yọ, ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ wá jí. Ǹjẹ́ aláwẹ̀ àbá aláwẹ̀? Báwo làwẹ̀ ọjọ́ náà bó ṣe rí? Mo rò pé ìbéèrè àwọn baba alálùbáríkà nìyẹn.
Náà.
Ṣé ká gbà béèrè àbí ká máa sọ, ká máa fèsì lọ? Ọ̀dà.
Tọ́.
Á fèsì yẹn, já gbà béèrè náà.
Ẹ̀ta ló wà lérí aago àti pé bólẹ́ tí ń pè wá?
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Èmi Umu Paye Abdulrahim.
Ó mú?
Umar Paye.
Ah, kó má pààyè Abdulrafin. Ah, àfà, bóun ní nǹkan o?
Alhamdulillah.
Tó, ìbéèrè wo lẹ mú wá fún wa?
Mo pè láti Àjàṣẹ́.
Láti Àjàṣẹ́ náà.
Inshallah.
Kí ni ìbéèrè yìí?
Ìbéèrè mi ni pé ṣé ó lẹ́tọ̀ọ́ kí ìyàwó ìyá tó jẹ́ lẹ́tọ̀ọ́ ẹni tó wà ní yàrá, ó sì wà ní ìhòòhò ọmọlúwàbí?
Náà.
Ó lẹ́tọ̀ọ́, ṣé ọkọ lè wọlé tọ̀ lásìkò tí ó wẹ̀ tí ń para àbí tó fẹ́ múra, ṣé a lè wọlé?
Ọ̀dà.
Ọ̀dà, ẹ máa gbọ́ àlàyé lẹ́nu àwọn SARS.
Náà, sẹ́ńtì.
Ẹgùn sára ẹ dá gbogbo ẹni tí ẹ bá fẹ́ pè wá, àtọ̀rọ̀ gáfárà lọ yín, ẹ jẹ́ ká fèsì yìí náà.
Ká fèsì ìbéèrè méjì.
Tá a bá ti ń fèsì ilé ibùṣe, àgbà yìí náà wọlé lágbára Ọlọ́run.
Náà.
Tí ẹ bá rí wa bá sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ ní TV Sunna nínú kan fi ránṣẹ́ sí wa ká fún yín lésì tàbí ká fi sígbà míì lágbára Ọlọ́run. Naam, èsì lérí ìbéèrè àkọ́kọ́ ni wípé irú àwọn ẹni báyìí wọ́n láwẹ̀, ààwẹ̀ wọn wà ní ìdúró. Ihun tí wọ́n ṣe ni pé ńgbà tí wọ́n jí rìn, kí wọ́n lọ wẹ̀ jánábà, kí wọ́n sì kírun ní kíákíá. Àkọ́kọ́, á mú àdísì méjì wá láti fi jẹ́rìí ọ̀rọ̀ yìí. Hadith àkọ́kọ́ òun náà ni hadith tí ìyá wa Aisha radiyallahu anha wa ardaha tí ó gbà wá fún wa. Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kana yusbi min aljanaba wa huwa sa'imu fi Ramadan. Ànábì a máa jí lẹ́ni tó dáràn jánábà tó sì jẹ́ kí ń gbàwẹ̀ Ramadan. Ìyẹn ni wípé adáràn jánábà kò bá àwẹ̀ jẹ́. Ìdájọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, a lè kírun láì wẹ̀ jánábà ni. Allahumma, àyàfi tó bá jẹ́ pé a lè lómi tàbá wá omi ààrí níbẹ̀ yẹn láṣẹ táyà máa. Àmọ́ nù kọ̀díṣọ́ ti yìí, àwẹ̀ yìí wà nídúró ẹni ẹlẹ́ẹ̀kejì, jánábà lẹ́lọ́wẹ̀ lẹ́ẹ̀kírun ẹ̀ tó lẹ́sẹ̀ pẹ́ẹ́pẹ́ kírun, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ń sọ fún wa pé man nasiya salatan aw nama anha fakaffaratuha an yusalliha idha dhakaraha. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó nẹni tó ń bá mú tó ń gbé lọ, kò sí ohun tí ó tají, kò sẹ́ni tí ó tají títí àkókò òru kọjá. Àbó tiẹ̀ gbàgbé ni, bóyá lẹ́yìn ìjọ kẹta àsìkò òru ti kọjá kó tó rántí, Ànábì ní ihun tí ó fi tánràn òun náà ni kí ó kírun náà lásìkò ni.
Lẹ́ẹ̀kan náà.
Nínú ẹgbàá wa mi, Ànábì sọ fún wa pé ẹni tó bá sùn tásìkò òru bá kọjá, àkókò tó jí tó fẹ́ kírun ni òun náà ni àkókò ìrun náà gangan. Ìdán àdìsí méjì jẹ́ ohun tá a fi fún yín lésì wípé àkókò tẹ jí tẹ fẹ́ kásùbà ni àkókò tọ́lọ́run programme àsùbà ti yín sí ni. Ẹ wá wà nínú jánábà fi tají nítorí pé ẹ ti parí iṣẹ́ yẹn, ẹ ti parí ẹ̀ kó tó di pálífàjárì jáde. Ó dàgẹ́ bí ohun tá a jẹ sẹ́nu kó tó ta fi sẹ́nu kálífàjárì tó jáde ni, á gbèmí ní àní tú dànù bí èsì tí ń ṣe jẹ́ nìyẹn. Wallahu ta'ala a'la wa a'lam. Ìbéèrè àwọn ọmọ ìyá wa kejì.
Kí a fi kún fún wọn ká lè máa fòrò àwọn èèyàn wa. Nígbà tó bá tí a bá ti lẹ́yìn àṣepọ̀ pẹ̀lú lẹ́tọ̀ọ́ yín, ẹ máa tètè lọ́wọ́.
Ẹ ó dáa púpọ̀ tí a bá láṣepọ̀ pẹ̀lú àwọn aya wa kí a máa tètè bá lọ wẹ̀, ẹ ká má máa fi etí sí kí Ọlọ́run bá kí ó kú wa.
ká má máa ẹ ti ṣe
Ẹ ṣe wọ́n kú wa kíyèsí.
Kò dáa fàlàáfíà àwọn gan.
Bẹ́ẹ̀ ni, fàlàáfíà wa.
Naam.
Ẹlẹ́ẹ̀kejì nípa àbẹ̀rẹ̀ tí ọmọ ìyá wa Ibrahim kó má pààyè láti Àjàṣẹ́ tí wọ́n pè wá fún, Ọlọ́run bá wa lákèsí yín, bá wa kún yín, bá wa ṣe dáadáa yín, wípé ǹjẹ́ ìyàwó tó bá wà ní òwò Bóyá ń para ni àbí mú nǹkan kan ni, ǹjẹ́ ọkọ lè wọlé lọ bá nu yàrá? Bẹ́ẹ̀ ni, kódà òun pẹ̀lú ìyàwó gan lè wẹ̀ nu ká. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun àti Aisha yàrá wa ya alibarika ni radiyallahu anha, wọn àjọ máa wẹ̀ nínú ká. Nínú ta fi ń lékún nínú ìfẹ́ kájọ wẹ̀ nínú ká, ó dáa púpọ̀ táyé ẹ bá yọ, tá a bá sì rí ṣe kò fa ẹ̀ṣẹ̀. Afẹ́ wa wọlé, kò sí bí inú ìṣesí tíyàwó wa wà, ó wà ní òwò ni, ó wọṣọ sára ni, tí a lè wọlé lọ bá, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká ṣọ́ ìhòòhò wa dáadáa, ìbá ṣe lọ́kùnrin ni wá àbí lóbìnrin, àyàfi fáwọn ìyàwó wa àbí fáwọn ọkọ wa. Àwọn ni wọ́n ní ìhòòhò wa. Ìyàwó rẹ ló ní ìhòòhò ẹ, ìwọ náà ló ní ìhòòhò ìyàwó rẹ. Tó bá wù ẹ́, tilẹ̀kùn mọ́kọ rẹ kó wá ń wò. Tó bá sá ti dàsìkò oorun, sá ti wọṣọ kó fi kírun fọlọ́run pò, kó ní bá lèmi pẹ̀lẹ́sì tí mo fẹ́ ṣe fún ẹ lẹ́nìí, òun náà ni mo fẹ́ wá ń wò fún ẹ. Màlẹ́kà kan ò níbi kan tí ó ṣe fún ẹ. Bó bá sì wọ ọkọ náà, ìwọ náà wà ń wò fún, ṣùgbọ́n tásìkò òun bá tó, má wà ń wò, wọṣọ kó lọ kírun fọlọ́wọn ba. Nítorí bẹ́ẹ̀, kíyàwó wa wà ń wò ká wọlé tọ̀, Ìsìláàmù yọ̀ǹda pé kárí ìhòòhò rẹ̀, kóhun náà gangan máa rí ìhòòhò wa. Wallahu ta'ala a'la wa a'lam.
Tó tí ìbéèrè bí bá tún bẹ kí wọ́n mọ̀ wọlé. Ọ̀sẹ̀sì kẹ́ bá ṣe ń bá a lọ lẹ́ẹ̀kan, nígbà tí a ti sọ díẹ̀ nínú òye àti làákàyè tí ń bẹ lára àwẹ̀. Àwẹ̀ nísìnyí, a mọ̀ pé sáàrì làwẹ̀ ti ń bẹ̀rẹ̀. Àsìkò wo ló yẹ jẹ sàárì ni, àti pé kí ni kí ká jẹ ní sàárì, bó ní sàárì ọmọ mùsùlùmí láti rí?
Ọlọ́run ọba kí ó bá wa dúpẹ́ fún yín, dókítọ̀rù. Ẹ rí sàárì jíjẹ ṣe pàtàkì nínú Islam. Tá a bá fẹ́ jẹ sàárì, sàárì jíjẹ nínú Islam ó ti bẹ̀rẹ̀ láti gbà tá a ti ṣínú títí àlùfájàrí ó fi jáde. Ṣùgbọ́n àkókò wo ló dáa jù ká jẹ sàárì? Òun náà ni ká súnmọ́ àlùfájàrí. Àkókò yẹn ló dáa jù. Kódà Ànábì ní tasaharu fa inna fi suhuri baraka. Ànábì ní ẹ máa jẹ sàárì nítorí pé àlùbáríkà ń bẹnu kẹ máa jẹ sàárì. Kéèyàn wá sọ pé òun ìjẹun lásùbà, àwọn ìjẹun láàárọ̀ kùtùkùtù, kódà kó ṣe pé yóò fèrè omi mu kó mú, nítorí àlùbáríkà tí ń jẹ fún sàárì jíjẹ. Kò tán síbẹ̀, sàárì jíjẹ, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa wípé la tazalu ummati bi khairin ma'ajjalul fitra.
Ta ní ń bẹ lórí òpó?
Naam, kó mọ́ parí náà ni.
Wọ́n parí náà ni.
Gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe tẹ́lẹ̀.
Náà.
Nínú oṣù Ramadan ni mo ń sọ̀rọ̀ o.
Ẹ fi.
Tó lẹ́tọ̀ọ́ ká wọlé nínú oṣù bí ìyàwó ẹni bá nínú yàrá? Ṣé ó lẹ́tọ̀ọ́ ká wọlé ní?
Ẹ rántí fi Ramadan sí.
Bẹ́ẹ̀ni.
Naam.
Ẹ ṣé.
Ọlọ́run kò bá ẹ wá kò lórí okùn náà tí ẹ bá ní ìbéèrè mọ́, nítorí ẹ̀yin lẹ mú àwọn èèyàn dúró tí wọ́n fi wọlé. Ọlọ́run kó bá a dúpẹ́ fún yín. Naam, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ tí mo ń bá lọ kí n tó wá mú ti àwọn bàbá wa kó má pààyè Ibrahim. Ànábì ní la tazalu ummati bi khairin ma'ajjalu al-fitra wa akharu suhur. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní àwọn ìjọ mi, wọn níyẹ̀ wọn níbò, wọn máa bẹ lórí oore lódì wọn ìgbà tí wọ́n bá tètè ń ṣínú tóòrùn bá wọ̀, tí wọ́n bá sì ń lọ́ra kí wọ́n tó jẹ sàárì. Tí wọ́n ti bẹ́ẹ̀ ní súnà, òun náà ní ká lọ́ra ká tó jẹ sàárì, ká jẹ́ ká àlùfájàrí súnmọ́ ká tó jẹ sàárì. Ìdán bàbá fẹ́ jẹ sàárì wa, alákọ̀ọ́kọ́ náà ká mọ̀ pé jíjẹ sàárì àlùbáríkà ń bẹnu ẹ̀. Dákun, tó o bá lè jẹ nǹkan kan, kò sí ohun tó o lè fi jẹ sàárì ní ohun tó bá ti rọ̀ ẹ́ lọ́rùn. Bóyá o fẹ́ mu tíì ni, bóyá o fẹ́ jẹ ẹ̀bà ni, bóyá o fẹ́ jẹ ráìsì ni, gbogbo ohun tó bá rí pé bóyá àǹbọ̀gẹ́ ló fẹ́ jẹ ni, bóyá spaghetti ló fẹ́ jẹ ni, gbogbo ohun tó bá rí pé ó lè rọ̀ ẹ́ lọ́rùn, kí ká jẹun kó kàn jẹ́ ni pé ikú wàrà gbàdì rárá, jẹ nǹkan kan kára ẹ̀ lè fi le díẹ̀ láti sìn lọ. Naam, ohun tó bá rọ̀ ẹ́ lọ́rùn ni kò fi jẹ sàárì, sì gbìyànjú jẹ́ kí sàárì yìí kó súnmọ́ àlùfájàrí. Bóyá ó kù kan bí ìṣẹ́jú 5 kó pa àlùfájàrí ló fẹ́ jẹ sàárì ẹ̀ tán, àbókù kan bí ìṣẹ́jú 10 ló sọ pé gbogbo ìgbà tá a bá ṣe lé yàtọ̀ sálùbáríkà ti sàárì, á máa bẹ lórí oore wípé amúsúnà nábì wá wípé ìjọ yóò máa bẹ lórí oore tá a bá lọ́ra fi jẹ sàárì, nítorí káwé má bàa gbò wájú.
Ànábì tó ní ká tètè ṣínú, ká lọ́ra fi jẹ́, ìyẹn pé ká jẹ́ ní àkókò kẹ́yìn. Àkókò àkọ́kọ́ lẹ́ẹ̀kan náà tí ìṣínú bá bẹ̀rẹ̀, ká tètè jẹ, ká tètè túnu. Àwọn ènìyàn máa rí i pé bóyá wọ́n gbọ́dọ̀ pèrún kó tó di pa túnu. Kò sí ohun tó jẹ mọ́ òrùn pípè pẹ̀lú tútúnu. Tẹ́ ẹ bá ti rí i pé òòrùn wọ̀, tó dá wa lójú pé òòrùn ti wọ̀, dàdá lè gbàgbọ́ tó pé bóyá ìṣàrò àlà, Islam ti yọ̀ǹda fáwa wípé ká ṣínú. Náà gẹ́gẹ́ bí ìbéèrè tí àwọn bàbá wa, bàbá alibarika lè kó bá pa Ibrahim, tí wọ́n béèrè wípé ìyàwó èèyàn ń bẹ ní òwò nínú àwẹ̀, wọ́n wá fi àwẹ̀ fi kún. Náà a lè wò ìyàwó wa náwẹ̀ pẹ̀lú májẹ̀mú. Májẹ̀mú náà ni wípé kó má jẹ́ pé wíwò ìyàwó wa yóò fa sábàbí, tó bá jẹ́ pé yóò fa sábàbí tí a fẹ́ fi láṣepọ̀ pẹ̀lú ẹ̀. Ọlọ́run ní wala tubashiruhunna wa antum aakifuna fil masajid, lọ́jọ́ kò mọ́sálásí, má wọlé lọ́ba ní òwò. Bóyá gbáyà ìyàwó ẹ̀ ní máa ń dẹ́ lọ́rùn, bóyá àwọn ń ṣe ẹni, bóyá àwọn ẹ̀ ní máa ń dẹ́ lọ́rùn, tó mọ̀ wípé tó bá wọlé bá, ó lè fìtínà kókó bá wẹ̀ níbẹ̀ ni, má wọlé. Àmọ́ kó wọlé tí ò bá ti ní fa fìtínà kan fún ẹ tó lè bà ẹ́ láwẹ̀ jẹ́, bóyá níbi ìfaranura tó wà lọ da nǹkan ọmọkùnrin jáde lára, àbí èyí tó wàá sọ ẹ débi wípé ó lò fẹ́ ba láṣepọ̀ tó wàá jẹ gbèsè àwẹ̀ oṣù 2. Tó bá yí jẹ́ pé kò fìtínà ò ní bẹ́ẹ̀ níbi pé ó fẹ́ rí òwò ìyàwó rẹ̀ náwẹ̀, bismillah, tó bá ti mọ̀ pé ò ní mú ẹ̀mí ara rẹ̀ jìnnà sí láti wọlé, yóò ṣe ohun tó fẹ́ ṣe.
Assalamu alaikum.
Wallahu ta'ala a'la wa a'lam.
Ẹ̀yin ta ni o? Bọ́lẹ̀.
Èmi ni tẹ̀mí láti ìlú Pírà.
Láti?
Ìlú Pírà.
Pírà, Pírà.
Ok. Kí ni ìbéèrè yín o?
Ìbéèrè mi ni, ǹjẹ́ bẹ́ẹ̀ wà láyọ̀ tó lè gbé èyí tó kú dáṣẹ̀?
Ẹ tún sọ dáadáa, àgbọ́ ìbéèrè yín.
Mo ní bẹ́ẹ̀ bá wà láyọ̀ kí ó lè máa gé èyí tó kú baálé ẹ̀.
Naam.
Ṣó lè máa gé ìkànnà?
Sọmọ gé ìkànnà fún baálé rẹ̀.
Ẹ̀.
Naam.
Yorùbá Pírà ni wọ́n sọ yẹn. Tó a kí wọn ní ìlú Pírà.
Masha Allah.
Àwọn bàbá ìmáàmù Pírà, a kí gbogbo yín pátápátá o. Kó bá wa kí yín, kó bá wa dúpẹ́ fún yín, kó bá wa san yín ní ẹ̀san olóore. Ọlá títóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Ọ̀dọ̀ wa ń bí náà ni àwọn ìmáàmù Pírà náà ti kéwú, Sweden bí ni wọ́n ti kéwú.
Masha Allah.
Kọ́lọ́mbà wa pẹ̀lú wọn. Ọlá títóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Náà a kí àwọn ìyá wa tó pè wá láti Pírà, tí wọ́n béèrè béèrè wípé ẹni tí ń bẹ náà wẹ̀ lóbìnrin ṣó lè gé ìkànnà fọ́kọ ẹ̀? Ìbéèrè dáadáa ni. Ìsìlámù ò lòdì sí wípé kíyàwó gé ìkànnà fún ọkọ rẹ̀ nínú àwẹ̀, lódiwọ̀n ìgbà tó bá ṣe pé èékánná tó fẹ́ gé nì kò ní fa sábàbí tí ọkọ rẹ̀ yóò lóun fẹ́ fara nù ẹ́ táwẹ̀ rẹ̀ ó bàjẹ́, kò ní fa sábàbí tó ṣe pé ìwọ gangan ò ní lè múra dúró mọ́ tó wàá da ọkọ láàmú débi wípé ẹ ṣe nǹkan táwẹ̀ yóò fi bàjẹ́. Tó bá ti jẹ́ pé ẹ lè dẹ́mi ara yín mú, fìtínà kò ní ṣẹlẹ̀ níbi pé fẹ́ gé ìkànnà fún, kò sí láì fi kò gé ìkànnà fún nínú àwẹ̀. Wallahu ta'ala a'la wa a'lam.
Naam, ta ló wà lórí aago? Ẹ̀yin ta ni bọ́lẹ̀ tí ń pè wá o? Kí ni ìbéèrè yín?
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa
Alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Èmi Sẹ́mi láti Swiss.
Láti?
Láti Swiss náà.
Láti Swiss, ah. Tó, masha Allah.
Abdulsami.
Abdulsami.
Naam, salaam alaikum.
Aleykum salam tí a bí Abdulsami.
Kí ni ìbéèrè yín o? Báwo ni àwọn ará Swiss?
Naam, ìbéèrè mi, àdúpẹ́, alhamdulilayi.
Naam.
Ìbéèrè mi ni arábìnrin kan tó ṣe ká ní pé àárín ọdún méjì méjì tí ó sábà bí ìmọ̀ọ́sẹ̀, ó ń jẹ́ sínú Ramadan. Tó bá bímọ náà kò ṣe lẹ́yìn Ramadan náà sẹ̀, nínú wà ní tẹ̀rẹ̀tìmọ́ títí, ṣùgbọ́n Ramadan ní fi máa ń dé. Kò wá rí láti fúnyàn ní ìṣirò gẹ́gẹ́ bí condition tó wà. Báwo ló lè ṣe gbà?
Ọ̀rọ̀ yín náà yé wa, bóyá ká bí láwọn ọ̀rọ̀ nìkan.
Nígbà tí arábìnrin náà wá sílùú òyìnbó
Naam.
tó fẹ́ ṣàbíamọ àkọ́kọ́, ó ṣe nínú Ramadan.
Naam.
Donc kò ní àǹfààní àti pa Ramadan náà, kò sí fúnyàn lóúnjẹ.
Naam, agbọ́ yẹn yé.
Donc ó wá ní ó ní láníyàn pé bóyá kí Ramadan ní tó dé òun ó san. Donc.
Donc santé ẹ̀ kò tẹ́ ní títí Ramadan èmi tó fi wá dé tí Ramadan kejì tó fi dé tó fi lóyún mi.
Lẹ́wọ́n béèrè
Donc tó bá ti bímọ náà sẹ́, santé ẹ̀ máa ní problem, wọ́n á bẹ̀rẹ̀ báwo lòun lè ṣe gbà fi san àwọn gbèsè náà.
tó bá ti Tó bá ti bímọ náà kọ́ ni mo tẹ́ ń sọ yìí o. Ọmọ ẹyọ kan ṣo lẹ́sẹ̀ sọ fún wa pé ó bí o, ó wá sílùú òyìnbó, ó yàtọ̀ sí tó bá ti bímọ o. Ó bímọ ẹyọ kan ṣo, nígbà tó bímọ bùṣe nínú àwẹ̀ ni kò lè gba àwẹ̀, ara rẹ̀ wáyá títí fi di àwẹ̀ míì, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Àbí tọ́ ọmọ títí fi dàwẹ̀ míì.
Ẹ santé ẹ̀ ò gbé nítọ́ ọmọ santé ẹ̀ ò tún wà òkè.
Ẹ ṣe Ẹ̀hẹ́, nígbà táwẹ̀ míì tó wá dé ńkọ́?
Àwẹ̀ míì tó dé náà, ó wà ní àìlera bẹ́ẹ̀. Donc àwẹ̀ kejì míì tó wá ń dé nísìnyí tó ń jẹ́ àwẹ̀ tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti tó wà lóyún.
Ok, ṣé gbogbo ẹ̀ náà nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó gbà fún wa, á ṣàlàyé ẹ̀ fún yín.
Náà.
Ọlọ́run kí ó bá wa san yín ní ẹ̀san olóore, kí ó bá wa gbàdúrà yín. Bí yẹn bá ṣe bọ́ ní ìbẹ̀rù Ọlọ́run, nítorí obìnrin ta ní kò lálàáfíà lẹ́yìn ìgbà tí Ramadan lọ, tó sì lálàáfíà láti lóyún, tó lálàáfíà láti ṣe nǹkan ọkùnrin, ó yẹ ká ṣọ́ bẹ̀, ká sì bẹ̀rù Ọlọ́run lérí gbogbo ohun tá a bá ṣe, ihun tọ́lọ́run pa wá láṣẹ pa fẹ́ ṣe, ká ṣọ́ra, ká má ṣe hẹ́bílẹ̀ o. Irú obìnrin báyìí ò ní fún yàn lóúnjẹ. Nítorí pé ó jẹ́ nílà lórí pé kò lálàáfíà nínú Ramadan tó kọjá. Tó bá jẹ́ wípé láàrin Ramadan tó kọjá sí Ramadan yìí ó lálàáfíà ló ra láàrin tẹ́lẹ̀, ìdájọ́ tí ò bá gbà ní wípé yóò san fídíà, yóò tún gba àwẹ̀ náà padà, yóò sì túbà lọ sọ́dọ̀ ọlá kó rà àwẹ̀ láàrin Ramadan míì wọlé, yóò gbàrú ìdájọ́. Àmọ́ ìwé ẹni tẹ́ sọ ń sìn ẹ láàrin òyà ni tó àyà ara yìí ti dìlà lórí fún, tí ò ní jẹ́ kí ó san àwẹ̀ pẹ̀lú fídíà padà mọ́. Nísìnyí yóò tọ́jú àwẹ̀ tọdún tó kọjá náà, ara ẹ̀ tí ò yá títa tó fi wọnú àwẹ̀ tọdún yóò tọ́jú ẹ̀, tó bá ti wá lálàáfíà yóò gba àwẹ̀ padà.
San gbogbo ẹ̀.
Ó ní iye tí ó jẹ́ ká tó lè sọ pé fídíà ni ó fi gbé.
Ó fi gbé.
Méjì mẹ́ta yóò san àwẹ̀ padà ni. Wallahu, Ọlọ́run kó bá fún ẹni náà lálàáfíà, kó jẹ́ kí ara rẹ̀ lè kọ́nà má dá wa náà dùbúlẹ̀. Wallahu ta'ala a'la wa a'lam.
Naam, ta ni ń bẹ lórí òpó? Tó kò sẹ́nìkan lórí òpó stars, ẹ jẹ́ á máa tẹ̀síwájú nínú ohun tó yẹ kí mùsùlùmí ó mọ̀ nípa àwẹ̀ ni wípé kí làwọn ohun tí ń ba àwẹ̀
àwẹ̀ jẹ́. Naam, nínú tí mùsùlùmí ò gbọdọ̀ máa mọ̀ nípa àwẹ̀ pé kí ni ohun tí ń bà á jẹ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nígbà àwẹ̀ tí ò mọ̀ pé àwẹ̀ tòun ti bàjẹ́. Alákọ̀ọ́kọ́ nínú ohun tí ń ba àwẹ̀ jẹ́, al-aklu wa shurb amdan, kéèyàn dédé mọ̀ kó máa jẹun àbí kéèyàn dédé mọ̀ kó mumi láti gbà tálùfájàrí ti yọ títí kó tó di pé òun wọ̀. Irú eléyìí ni ó dédé mọ̀ ó jẹun ni, ààwẹ̀ rẹ̀ ti bàjẹ́. Ohun tó fi sọ ni wípé yóò túbà lọ sọ́dọ̀ Ọlọ́run, yóò ṣàbámọ̀ lérí ohun tó ṣe, yóò gba àwẹ̀ hóró ẹyọ kan padà, àwẹ̀ tó ṣí nínú ẹ̀ yìí pẹ̀lú omi àbí pẹ̀lú oúnjẹ ẹyọ kan ni ó gbà padà. Lẹ́yìn tó ti jẹun yẹn níjọ́ náà, kò sì gbọ́dọ̀ tó jẹun mọ́, yóò bá ìtókù délẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni kéèyàn dédé mọ̀ kó bi èébì fún ara ẹ̀. Bẹ́ẹ̀ bá dédé mọ̀ tó pe èébì wá, tí ì ṣe pé èébì wá fún ara rẹ̀, bóyá tọwọ́ bọ̀nà fún ni, àbó gbóòórùn kankan, àbó rí nǹkan kan tó fẹ́ provoke èébì fún, bẹ́ẹ̀ bá pe èébì wá fún ara rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ àwẹ̀ rẹ̀ bàjẹ́. Tó bá pé èébì bá wá fún ara rẹ̀, kò sí wàhálà, àwẹ̀ wà ń dúró. Àwẹ̀ irú ẹni bẹ́ẹ̀ bàjẹ́, yóò san àwẹ̀ kan padà lẹ́yìn Ramadan. Kéèyàn fi ara fi nu obìnrin, èyí tá ń pè ní caress, káfọwọ́ jẹra wa lára, kí àtọ̀ jáde, èyí tí ń dọmọ sperm, tó bá ti lè jáde, ààwẹ̀ bàjẹ́.
Tó bá di ẹ̀yìn Ramadan, ó san àwọn ẹyọ kan padà. Kéèyàn bá obìnrin láṣepọ̀ lọ́sàn-án àwẹ̀, ó ba àwẹ̀ jẹ́. Tó bá ti jẹ́ pé nǹkan ọmọkùnrin eré adéèlè lásán tó bá ti lè mùkù sí inú nǹkan obìnrin, ó dá mi o, ó dá mi o, ó géèdì mọ́ o, ó géèdì mọ́ o, tẹ́rí náà bá ti lè mùkù sínú ẹ̀ tó fọn sétí náà tán, ó ti bùṣe o. Àwẹ̀ yín méjèèjì ti bàjẹ́, ó ti dáràn àwẹ̀ oṣù 2 láì fomi là á, oṣù òkè ní o, láì fomi là, àwẹ̀ oṣù 2 láì fomi là, àyàfi tí là lórí kan bá débẹ̀ tó fẹ́ kú pé àwẹ̀ náà. Àwọn tí ò sí là lórí òun láti gbà oṣù 2 fọlọ́wọ́n ọba. Eléyìí ó jẹ́ ohun tí a sọ fúnra wa nípa àwọn nǹkan tí ó ba àwẹ̀ jẹ́.
Tó SARS, Ọlọ́run kó bá a san lẹ́san rẹ̀. Ibi tí tó máa ń sábà rújú fáwọn èèyàn ni wípé ẹni tí ààrẹ ò yá nínú ààwẹ̀ tó lọ sọ́sìpítù, tó fẹ́ lọ gba ìtọ́jú, àwọn dókítà ní oríṣiríṣi ìtọ́jú tí wọ́n máa ń ẹni tí ààrẹ ò yá.
ṣe fáwọn
Wọ́n lè gún wọn lábẹ́rẹ́, wọ́n lè
fún sèrọ́ọ̀mù kan fami fún wọn, wọ́n lè fẹ́ ṣe kògráfì fún wọn.
èwo ni Èwo ní bàwẹ̀ jẹ́ náà, èwo ni ò bàwẹ̀ jẹ́? Ìgbà òmíì wọ́n ní o kan sójú, òmíì wọ́n ní o Símú, o kan sétí.
kò kan sétí.
Ṣé a lè kàn kan símú nú àwẹ̀ àbí kò lẹ́tọ̀ọ́?
Ọlọ́run ọba yóò bá wa dúpẹ́ fún yín.
Ọlọ́run kó wa san lẹ́san.
Ìbéèrè mi tẹ́ ẹ sọ yìí, ó wà nínú tí mo fẹ́ tún ṣe ń bí lẹ́nu lọ́dún tó kọjá. Sábùkù lìsánì kan ṣẹlẹ̀ nípa ohun tá à ń kan sí mu. Mo wá padà rántí nígbà tó yá, bóyá inú ò ṣàkíyèsí láti pè mí ṣàkíyèsí, àmọ́ mo padà rántí pé ah, nǹkan báyìí ní TV Sunna mo sọ báyìí. Adúpẹ́ fọlọ́run tọ́lọ́run dá padà lọ́dún yìí tí ìbéèrè náà tún wà. Ẹ rí tára èèyàn báyà tó bá lọ sí ilé ìwòsàn, Ìsìláàmù ní kó má lọ ilé ìwòsàn. Ẹ ó fẹ́ ṣe kògráfì, Ìsìláàmù ní kó ṣe kògráfì. Wọ́n fẹ́ gbẹ̀jẹ̀ lára ẹ láti fi ṣànálìsì, Ìsìláàmù ní kó fún wọn kó gbẹ̀jẹ̀ lára rẹ wọn bẹ́ẹ̀ jẹ́ yẹn kò tí ì ba àwẹ̀ jẹ́. Àmọ́ wọ́n tó wà ní àwẹ̀ tó ṣe pé o fẹ́ lọ ṣe, o fẹ́ lọ fún wọn lẹ́jẹ̀, ibẹ̀ lọ̀rọ̀ gbé wà. Ìfúnnilẹ́jẹ̀ yẹn lọ̀rọ̀ gbé wà tí a ṣàlàyé díẹ̀ mẹ́. Tó bá jẹ́ pé ìfúnnilẹ́jẹ̀ wípé wọ́n fẹ́ dẹ́jẹ̀ náà dúró síbẹ̀, ẹni tó bá wá bùkátà wọn ó fún un, má ṣòpò fún lọ́sàn-án àwẹ̀, jẹ́ kó dalẹ́ kó tó lọ. Tó bá jẹ́ wípé ẹ̀jẹ̀ yẹn wọ́n bùkátà ẹ̀ fún nìyẹn láti fi sovie ẹ̀ aláàrẹ̀, láti fi gbà á là, ó di dandan kí o fún wọn lẹ́jẹ̀ yẹn kó o ṣínú, kó wá san àwẹ̀ yẹn padà lẹ́yìn Ramadan. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ yé dáadáa. Eléyìí ti di ìlà lórí, tọ̀hún yẹn kì í ṣe ìlà lórí, wọ́n fẹ́ tọ́jú ẹ̀ síbẹ̀ ni. Àmì eléyìí nítorí pé kéèyàn ṣínú láti fi sové èèyàn nítorí àǹfààní ẹlòmíì, ó wà ní ta lè torí ẹgbà ta lè ṣínú. Bóyá gẹ́gẹ́ bí ẹni tí wọ́n tẹ̀rí ní ìsìn, wọ́n nu ayé, èèyàn kan fẹ́ lọ sóvé wọn, àbáwọn tí náà ń jó, àbáwọn tó ṣe pé àwọn èèyàn ń wọnú lẹ̀, àwọn kan fẹ́ lọ kó wọn jáde nínú lẹ̀, wọn ò sí lè lágbára láti ṣe àfikún jáwẹ̀ náà. Irú ẹ̀ náà làwọn eléyìí kí ọ̀rọ̀ kúkú wa náà bí ọ̀rọ̀ tá ń bá lọ.
Ẹni tí ń gbà tọ́jú ní
Ẹni tí ń gbà tọ́jú nínú ròtó.
Àní tó wá kànkan sí mú.
Mo ń bọ̀ wá débẹ̀. Bóyá wọ́n fẹ́ fún ní sọ̀rọ̀mù àbí abẹ́rẹ́, kò sí láì fi kó gbà pẹ̀lú májẹ̀mú. Kí ni májẹ̀mú náà? Ni wípé kó má jẹ́ pé abẹ́rẹ́ tó fẹ́ fún yà àbí sọ̀rọ̀mù ó fẹ́ dúró nídùú oúnjẹ. Tó bá ti lè jẹ́ pé ó fẹ́ rọ́pò oúnjẹ ni, àwẹ̀ ti bàjẹ́.
Ti bàjẹ́.
Ẹ wàrà wa ta máa ń ṣe asthma, àwọn nǹkan tá a máa ń fẹ́ sí ọ̀nà fún ni láti fi débùṣe mímí wa, eléyìí ò ba àwẹ̀ jẹ́. Àwa tá a wá ń kànkan sí etí, àwa tá a ń kànkan sí imú, àwa tá a ń kànkan sí ojú. Ẹ rí nígbà tó béèrè béèrè ti imú lọ́dún tó kọjá, mò ń sọ pé etí ló bá àwẹ̀ jẹ́ tó bá kànkan sétí, kì í ṣe imú. Gbólóhùn tí mo sọ ń jọ́ náà nìyẹn, àṣìsọ ni látọwọ́ mi. Èèyàn lè kànkan sétí, èèyàn tó bá fẹ́ kànkan símú, ìkànkan símú yìí yóò lọ sínú ọ̀nà fún ẹ.
Direct.
Tó bá sì lọ sínú ọ̀nà fún ẹ, àwọn ẹ ti bàjẹ́. Nítorí bẹ́ẹ̀, A lè fa àwọn kìnìún tọ̀hún tá a máa ń fà símú tó jẹ́ kìíní àárín pọ́n, àmọ́ pa afẹ́ kànkan símú náwẹ̀, ìkànkan símú yìí yóò jẹ́ kí nǹkan ní lọ sínú ọ̀nà fún wa. Tó bá sì wọnú ọ̀nà fún wa, àwẹ̀ wa ti bàjẹ́. Kí Ọlọ́run bá kí ó ṣamọ̀nà wa. Wallahu ta'ala a'lam.
Àmọ́ tójú ń tiẹ̀.
Ẹ tójú ti tiẹ̀ yẹ kò sí láìfi kákankan sí ojú.
Torí pé níta bá kán sójú kò lọ
Kò sí ọ̀nà fún. Èyí tá a bá kán sétí kò lọ ọ̀nà fún. Èyí tí a bá kán símú ni ó ń lọ sí ọ̀nà fún. Ẹ ṣeun, ẹ kú àkíyèsí. Ǹjẹ́ àwa jẹ̀mọ́ ta ti gbọ́ rí wípé a ní ìwọ̀n tá a bá fi símú kò bá àwẹ̀ jẹ́, èyí tá a bá kán sétí ló bá àwẹ̀ jẹ́? Rárá, àṣìsọ ni, àwọn mi síwájú ni. Èyí tá a bá kán símú òun ló bá àwẹ̀ jẹ́, èyí tá a kán sétí kò bá àwẹ̀ jẹ́. Wallahu ta'ala a'la wa a'lam.
Tó bàtà tí ní ẹni tí oníbèrè, Ustaz.
Naam.
Nínú ẹni tó jẹ́ tó ṣe pàtàkì nínú oṣù Ramadan náà ní Al-Qur'an.
Naam.
Al-Qur'an kíké.
Naam.
Kí ni pàtàkì kíké Qur'an nínú ọ̀rọ̀?
Ẹ rí Alukur'ani kíké ń gbogbo iṣẹ́ olóore tá a bá ṣe náwẹ̀ lákọ̀ọ́kọ́, ká mọ̀ pé àdìpẹ̀lẹ̀ ẹ̀san lọ́lọ́run fẹ́ máa san fún wa. Kódà àwẹ̀ gángangan, Ọlọ́run ò sọ ládàá ẹ̀ fún wa. Ọlọ́run ó fi àwẹ̀ tì sọ́dọ̀ ara ẹ̀ wípé àwẹ̀ tẹ́ rí yìí, èmi Ọlọ́run mo ní, èmi ní sẹ̀sán pẹ̀. Ànábì sọ pé shahrun tuda'afu fihi alhasanat, oṣù tá a wà yìí, Ọlọ́run máa ń ṣe àdìpẹ̀lẹ̀ ẹ̀san oore tá a bá ṣe ni, kò sọ yìí náà. Alukur'ani kíké ó dáa púpọ̀ ní Ramadan. Kódà téèyàn ò bá mọ gbogbo ẹ̀, èyí tó mọ̀ náà máa tàǹkàrà ẹ̀ tàbí kó wẹ́ni tí ó máa kọ́ ẹ̀. Tá a bá wá kọ náà, ó yẹ ká tó mọ̀ túmọ̀ alukur'an. Sórí wọn tó ń kà túmọ̀ alukur'an, o ò lè ní ládàá tẹni tí ń kà tí ò mọ̀ túmọ̀ o. Tẹ́tí gbọ́ dáadáa o, pé ẹni tó sọ pé AlhamduliLlahi rabbil alamin, tí wọ́n sọ pé louange à Allah, kì í ṣe nǹkan kan náà. Louange à Allah náà, Ọlọ́run ò ní dùn ọ náà ládàá nítorí pé kì í ṣe rùmá ló ń kà, ọ̀rọ̀ Ọlọ́run kò ń kà. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tí bá ń ka alukur'an lérí aráàfin kọ̀ọ̀kan, ládàá mẹ́wàá mẹ́wàá ni.
Tó bá kà Lárúbáwá.
Tó bá kà Lárúbáwá. Ìdán níwọ̀n tá a fi mọ kí ni ọlá tí ń bẹ fún káka alukur'an nínú àwẹ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Jibril a máa wá bá ní gbogbo àwẹ̀, a máa tànkàrà alukur'an fún látòkè délẹ̀. Ṣùgbọ́n ló gbà tó di àwẹ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe kẹ́yìn, Jibril wá tànkàrà alukur'an fún Ànábì lẹ́ẹ̀mejì nínú àwẹ̀ náà. Èyí fi yé wa pé oṣù alukur'an làwẹ̀, aṣọ alukur'an kalẹ̀ náà, aṣọ alukur'an kalẹ̀ náà. Ìwò tá a rí pé Jibril wá ṣe fún Ànábì wa Muhammad sallam nínú àwẹ̀ náà, òun náà ni wípé ó tún wá ń tànkàrà alukur'an fún. Èyí tá Ànábì wá ṣe kẹ́yìn, Jibril dubulẹ̀ ẹ̀fọ́ náà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ èmi àti yín, ìwọ tó mọ alukur'an wàláyé nínú àwẹ̀ yìí, ó lè mọ́ o, kò ní ìdìkan ju kódà kó ṣe pé Fatiha nìkan ló fẹ́ mọ̀ náà àwẹ̀ yìí, ló fẹ́ kọ́, ló fẹ́ máa kà. Báwo ló rò pé ládé ó ṣe pọ̀ tó? Má fi para o, kó wá sanwó gidi fẹ́ni tí ó bá kọ́ ẹ̀. Má fọwọ́ rárá pé ṣe bí iṣẹ́ ládàá ni. Àsìkò tó fẹ́ fi lọ wá jíjẹ múmu ló fi sílẹ̀ láti wá dá ọ lóhùn. Ìwọ kọ́ ló wá sọ pé àfa iṣẹ́ nítorí Ọlọ́run, ṣe bí iṣẹ́ ládàá ni. Ṣé o mọ̀ kí wọn náà gbogbo tó iléeṣẹ́ tẹlifíṣọ̀n la wà yìí, ká sọ pé ẹ ṣe bọ́ Ọlọ́run lẹ́fẹ́ la fẹ́ sọ, ṣe bí iṣẹ́ ládàá ni, wọ́n gbọ́dọ̀ gbowó. Àbáwọn tẹkìnìsí ẹ̀ ń bẹ̀, wọ́n gbọ́dọ̀ gbowó. Àbáwọn àfa tá à ń wá, à gbọ́dọ̀ gbowó déplacement. Nítorí kí ni? A gba ẹ̀sẹ̀nsì lọ́fẹ̀ẹ́ ni àbátọ̀ sínú ẹ̀. Ìgbàtọ́ lọ́wọ́ òjì kàrámọ̀ tí wọ́n tá máa bomi sínú mọ́tò tí wọ́n tó fi máa ṣiṣẹ́ dípò epo. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìmáa fọgbọ́n lu jìbìtì fáwọn àfáà ni. Inú tó sì yẹ kí ẹ̀ náwó lé lérí jù, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ṣe sọ, òun náà ni Alukur'an. Àtìmí àti Ọlọ́run jájèrè ìwọ̀nba ohun tó o bá mọ̀ ká sí níbi tó ti máa lọ gbọ́ wá sí. Èèyàn kì í ṣẹ̀sìn kó má gbọ́ wá sí, kódà kó ṣe pé ohun tó ti gbọ́ rí ni, bó o ti gbọ́ lọ́dọ̀ àfáà kan tó lè yàtọ̀ sí bó ṣe gbọ́ lọ́dọ̀ àfáà yìí, nítorí pé bákan náà kọ́ lọ́lọ́run fún wa ní àti ṣàlàyé mọ́. Tí ọ̀rọ̀ bá wá rí báyìí, Alukur'an, oṣù Alukur'an la wà yìí o. Inú oṣù yìí la sọ Alukur'an kalẹ̀. Nínú oṣù yìí náà ni nínú gbogbo oṣù àgbọ́ wípé Ànábì wa Muhammad sallam, àfáà rẹ̀ tọ́lọ́run rán sí jẹ́ Jibril, àgbọ́ wípé nínú oṣù kan wà yàtọ̀ sí Ramadan tí máa wá tó Alukur'an fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ǹjẹ́ lè jámọ̀ ìpè Al-Qur'an nínú oṣù yìí, nǹkan pàtàkì ni tí ó yẹ kí a máa kí Ọlọ́run kí ó fún wa wọn.
Ọ̀sán ọlọ́run kó bá a san lẹ́sàn-án rẹ̀. Àti mẹ́nu bà ìtùnú lẹ́ẹ̀kan. Pàtàkì oníbẹ̀ fẹ́ni tí ó bá fúnyàn lóúnjẹ nítùnú, ó fúnyàn méjì ni àbí mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ, kí láǹfààní tí ń bẹ ńbẹ̀ fún ẹni tó bá.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Ọlọ́run ti ní kí àgbọ́yé máa kún fáwọn èèyàn wa, Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé náà nípa ìṣínú. Ẹ̀rí ìṣínú nǹkan pàtàkì ni, àti sọ̀rọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀. Kí lèèyàn fi máa ń ṣínú? Ká kọ́kọ́ mọ̀ ọ́nà. Irun tó lọ́lá jù láti fi ṣínú òun náà ní rútọ̀b, èso mọ́kà tí ò gbẹ tá a bá pè ní rútọ̀b, dáàtì náà wọ́n máa ń sábà ta láwọn supermarché. Tí ò bá sí rútọ̀b, Ànábì ní ká jẹ tábúrù. Ẹ rí i pé lásìkò yìí àwọn tó ń ta dàbídùn ti Nìjẹ́, mashallah tabarakallah, ẹ máa fọ dàbídùn Nìjẹ́ nù dáadáa, ẹ dákun, ẹ máa la àárín ẹ dáadáa o, abẹ́yìn torí tọ́lọ́run, kòkòrò ń bẹ́nu ẹ o.
Ó ń bẹ́nu dáadáa.
Ànábì wá ní tá a bá rí támúrù, tá a bá rí rútọ̀bù ká jẹ támúrù, tá a bá rí támúrù, Ànábì ní ká mú mi. Nínú àṣìṣe tí ń dín ládàá àwẹ̀ kù ni pé kó ṣe pé ọsàn, ọ̀gẹ̀dẹ̀ òun lá fi bẹ̀rẹ̀. Ihun tá Ànábì ní ká fi bẹ̀rẹ̀ yẹn ló dáa jù. Òun náà ní ká wá rútọ̀bù, tá a bá rí rútọ̀bù ká jẹ támúrù, tí ò bá sí támúrù ká jẹ, ká mú mi. Lẹ́yìn wá àgbà tá a bá mú mi, ìgbàláyé wà fún wa láti jẹ nǹkan tí ó bá wù wá.
Ẹ wá gbígbóná fi bẹ̀rẹ̀.
Ẹ àbí gbígbóná fi bẹ̀rẹ̀ rárá, tẹ́ bá tiẹ̀ mú gbígbóná kan, àwọn nǹkan yẹn ni ká kọ́kọ́ fi bẹ̀rẹ̀ náà, ká kọ́kọ́ ti síwájú náà, ká sì má gbàgbé àdúrà tí Ànábì ṣe wípé dhahaba dhama wabtalatul uruq wa thabata al-ajru insha Allah. Ẹlòmíì gbé sọ́wọ́ báyìí kò tí ì ṣinú, dhahaba dhama ni ó máa sọ, ibo ló ń gbẹ́ náà ti lọ, ibo ni iṣẹ́ owó wá ti gbé, ibo ló ti gbé tutù. Á ṣinú náà ká tó ṣe àdúrà yẹn, ká ṣọ́bẹ̀, ká wá ṣìyàn lẹ́nu ìyẹn pé ká ṣe nǹkan ṣinú fáwọn èèyàn. Nínú iṣẹ́ ládá ló wà nínú oṣù yìí. Ànábì ní man aftara sa'ima falahu mithlu ajrihi ghayra alla yunqasu min ajri sa'imi shay. Ànábì ní gbogbo ẹnikẹ́ni sallallahu alayhi wa sallam tó bá ṣí ẹni tó gbààwẹ̀ lẹ́nu tó fún ní nǹkan ṣinú, Ànábì ní yóò gbà ládàá tí ń ṣe déédéé tí ládàá aláwẹ̀ náà gbà, irú ẹ̀ náà tún kọ̀ fóun náà. Tá a sì ní dé ládàá aláwẹ̀ kù, ká sọ pé nísìn ó ṣínú fún aláwẹ̀ ẹyọ kan, yàtọ̀ sí pé wọ́n ní ládàá àwẹ̀, ó tún gba ládàá wípé ó ṣí aláwẹ̀ ẹnu kan lẹ́nu, ó tún gba ládàá wípé ó tún gba àwẹ̀ kejì. Tó bá pé èèyàn méjì ni, ó gba ládàá méjì fi kún tiẹ̀, ó jẹ́ ládàá mẹ́ta. Káwá sọ pé méèyàn 10 àbí 100, ìwọ náà wo ohun tó fi ń ṣera rẹ̀ wá ahun. Tó bá gbóúnjẹ wá sí mọ́sálásí, ó máa tìrí àwọn èèyàn. Rárá, tá a bá fẹ́ wá gbóúnjẹ lọ mọ́sálásí, oúnjẹ ìṣínú kó má máa jẹ́ wípé kókó pẹ̀lú mọ́sà lójoojúmọ́. Tó wá jẹ́ pé tó bá débi kan ọmọ wọ́n máa da kókó náà nù, àbí àbọ̀bọ̀ pẹ̀lú gàárì. Ká sọ pé a fi ṣínú, nǹkan dáadáa la fẹ́ ṣe, Ọlọ́run ó san wá lẹ́san rẹ̀. Ṣùgbọ́n káwa náà wò ó dáadáa, àwọn oúnjẹ tó dáa ní ká máa ṣe fáwọn mùsùlùmí ní bá a bá ṣe lágbára mọ́. Ẹ lè dé mọ́sáàsì mi, kìkìdá kókó ni wọ́n rù wá. Bàbá jẹ́ ṣe pílà méjì pé kó ṣe pé pílà méjì yẹn ni wọ́n jókòó jẹ, fi kú kókó mi, ó dáa púpọ̀. Kí ló dé tẹ̀lé mú owó kókó yìí kẹ́fí ṣe rẹ́sì àbí kẹ́fí sàdàpọ̀? Ìwọ̀n tápá yín bá káṣẹ́ rí, quantité kọ́ lọ́lọ́run fẹ́ lò, c'est la qualité. Qualité nǹkan náà ló ṣe pàtàkì.
Lan tanalu birra hatta tunfiqu mimma tuhibbuna.
Ẹ Ànábì sọ fún wa, Al-Qur'an sọ fún wa pé lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Ẹ tí ì lè ṣe ohun tá à ń pè ní dáadáa, ihun tẹ́yìn náà nífẹ̀ẹ́ sí lẹ́fi ṣe kí ni bẹ́ẹ̀ máa ná sójú ọ̀nà tọ̀lọ́. Ihun tẹ́yìn lè jẹ lẹ́ẹ̀ máa fáwọn èèyàn jẹ, ẹ máa jó oúnjẹ gidi lé oúnjẹ náà. Ara ohun tá a ní ẹ ara ohun tá a sọ yìí pé ká fi máa inú àwọn àǹfààní tí ń bẹ fún ààwẹ̀ tá a fẹ́ gbà nìyẹn, ká pàtàkì àwọn èèyàn ní ohun tó dáa tá à ń jẹ. Àwọn croissant, Hamburger, pizza àti bẹ́ẹ̀ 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 lọ, poisson braisé ni, escargot braisé ni, àwọn nǹkan wọ̀nyí bá bá ṣe lágbára mọ́ ká gbé wá.
Wallahi.
Àwọn ẹnìkan ń bẹ, Ọlọ́run ṣọlá fún wọn, támúrù náà máa pín káàkiri mọ́sálásí, támúrù méjì mẹ́ta. Ọlọ́run ó sẹlẹ́sẹ̀ ní bó bá ṣe lágbára mọ́ àti ohun tó bá ṣe ni o. Má sọ pé ìdajì támúrù lásán ṣe bó ti ní ládàá wẹ́. Ẹni tó Ọlọ́run mẹ́ni tó lágbára tí ò lágbára ju ìdajì támúrù lọ. Èyí náà wà àwọn Lárúbáwá láti ìlú, wọ́n máa ń fa àwọn nǹkan yẹn ránṣẹ́ sí wa. Àwa náà láwọn olówó lágbègbè wa tá a lè pè wọ́n ṣàkíyèsí.
Tó pọ̀, tó pọ̀.
Èyí náà sámọ̀ tá a bá fẹ́ gbàlejò, bóyá níbi òkú ni àbí bí mọ̀mí mọ̀ ẹ́, àbí bí eré ayé lásán, àbá fẹ́ joyè lásán, ẹ̀wọ̀n tá a máa ń ná, oṣù tá a fẹ́ wá náwó dé.
Òun dà.
Àwárí nǹkan dáadáa pírẹsẹ̀ntì fọlọ́n kọ́lọ̀ má ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run là ń bá ṣòwò, kì í ṣe àwọn ẹ̀dá yìí o.
Wallahi.
Èèyàn wá ní yí Ọlọ́run ọba lówó kọ́lọ̀ má fi tó dáa jù bẹ́ẹ̀ lọ san fún àtèmi àti yín. Ọlọ́run má ṣe gbàdúrà wa o. Ǹjẹ́ nǹkan ṣínú dandan kọ́ ni kò sọ pé gbogbo oṣù náà pátá ló fi ṣe, ìwọ̀nba ọjọ́ tó bá lágbára ni kò fi ṣe, kó sì fáwọn mùsùlùmí nìkan gidi jẹ́, kí ni tiwọn náà dùn, ọba tó dá wọn kí ni wọ́n dùn sí wọn náà pé ah, eléyìí tọ́jú àwọn ẹrú mi pẹ̀lú nǹkan dáadáa. Àwọn ìyàwó tó dáa ká máa kó wá mọ́sálásí, àwọn gíláàsì tó dáa ká máa kó wá mọ́sálásí, ìyẹn ice cream àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ̀ mọ̀ wọ́n jù mí lọ. Ọlọ́run má ṣe bu aláṣìírí ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ. Àwọn ọ̀gẹ̀dẹ̀ tó bá ti bàjẹ́, ọsàn tí ò lómi ní, ẹ̀dá kan má jà kó wa mọ́sálásí.
Mọ́sálásí wọ̀.
Ń dá ìgbésílẹ̀ sí mọ́sálásí nù.
Ilé Ọlọ́run nù. Ta ní ń bẹ lẹ́yìn Èkó? Kí ni ìbéèrè yín o? Naam, ta ló wà lẹ́yìn Èkó?
Salaam alaikum tó lọ́wọ́ rẹ̀.
Wa alaikum salam.
Wa barakatuh.
Naam, Ustaz, ẹ kú ojúmọ́. Wọ́n ti parí ètò ni.
A wà lórí ètò, àgbá yín lóhùn.
Àwọn dá yín lóhùn.
Naam, Ustaz, salaam alaikum tó lọ́wọ́ barakatuh.
Wa alaikum salam. Tẹ̀yìn ká ní o.
Naam, èmi Fadlullah láti Gabon, Fadlullah Tijani.
Naam.
Ok. Kí ni ìbéèrè yín?
Naam, Ustaz, ẹni tí ó wà nú àwẹ̀, ẹni tí ó wà nú àwẹ̀ tó wá tílẹ̀ mọ́, tó wá sùn láwọ̀, tó wá bá rẹ̀ ní tútù, àwẹ̀ náà ó kú dúró kàbí ó kú dúró?
Ọ̀dà, ẹ mọ̀ bó sì.
Ẹkún sàràtúlà barakatu. Akí ọmọ ìyá wa Fadlullahi Tijani láti Gabon. Ọlọ́run kí ó bá wa kí ẹni pé ibi tó ti ń gbọ́ CV Sunna yìí pọ̀.
Ó pọ̀, ó pọ̀.
Àti ẹni tó pè láti di Swiss.
Láti Swiss.
Ààrẹ tó tún pè láti Gabon nísìn.
Wallahi.
Ìyẹn ó fi máa yé wa pé gbogbo ayé ni wọ́n ti ń rí wa, ni wọ́n ti ń gbọ́ wa.
Gbogbo ayé náà ti
Ẹ wá wúru ládàá tírú ẹni bí ó kó jẹ mọ́.
Allahu akbar, Allahu akbar.
Èèyàn torí ẹ̀ ó pè láti Gabon nísìn, ó béèrè ọ̀rọ̀ ẹ̀sìn yàtọ̀ sí pé gbọ́ wá sí. Èèyàn pè láti di Swiss nísìn, ó béèrè ọ̀rọ̀ ẹ̀sìn yàtọ̀ sí pé gbọ́ wá sí. Gbogbo etí tó wá gbọ́ yẹn, báwo lẹ rò pé ládàá ó ṣe tó?
Allahu
Tó gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, Ọlọ́run má tán owó yín o. Bàbá wa tó ń ṣolùgbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run kó lékún dáadáa yín.
Allahumma.
Ọlá àti tóbi Ọlọ́run.
Allah.
Ìwúrí lélẹ́ ìfẹ́ yìí náà láti ṣe é.
Wallahi.
Náà ìbéèrè tọmọ ya wa béèrè wípé èèyàn jáláwẹ̀, ó bá rẹ̀ lẹ́ni tó ṣe pé ó sùn, ó lálàá, bóyá kò níyàwó àpọ́n ni. Ọlọ́run wá fún láǹfààní pé wo má ṣògbó, Ọlọ́run ní èṣù onírí ẹmú lọ bí ṣìnà, ìwọ sùn kó sálàlà.
Sálàlà.
Ó wá sùn náà kó jẹ́ gbádùn pẹ̀lú obìnrin lásìkò èyíkéyìí nínú àwẹ̀, ó wá bá rẹ̀ lẹ́ni tó jí pé tó ara ti tutù o, báwo ni yóò ṣe? Àwẹ̀ rẹ̀ wà ń dúró, àwẹ̀ ó wà ń dúró. Ihun tí ó kàn tiẹ̀ ṣe ni pé yóò lọ wẹ̀ jánábà, yóò sì kírun fọlọ́, nǹkan kò ṣàwẹ̀. Nítorí pé kí ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ń sọ fún wa pé àwọn mẹ́ta kan bẹ́ẹ̀ o, tọ́lọ́hun ti gbé gègé ìkọ̀wé fún kó fún tí ò ní kọ ẹ̀ṣẹ̀ fún wọn, kò sì ní kọ ládàá.
Allahu alayhi
Wà á ní ná ìmọ̀ hatta yastayqid. Ànábì ní àti pé ẹni tí bá ń sùn lọ́wọ́ títí yóò fi jí, ẹ̀mí ọ̀dọ̀ Ọlọ́run ló wà,
Wallahi.
kì í ṣọ̀dọ̀ tiẹ̀ ló wà. Ìgbà tó wà ní ẹnu ojú o ò mọ ohun tó ń ṣe, ò mọ ohun tí ń ṣe ẹ́. Ó dìgbà tó bá jí sáyé kó tó di mukallaf, kó tó di pé aláìwọ̀ bọ̀ ẹ́ lọ́rùn. Ǹjẹ́ tọ́rọ̀ bá wá rí báyìí, kí wọ́n níbẹ̀ má banújẹ́ o, kó mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run àwẹ̀ tòun kò ní dúró, àwẹ̀ tòun ò wó. Ọlọ́run ọba ló fóun láǹfààní yìí kára tòun fi kó fi jòrò kù díẹ̀. Ǹjẹ́ kó má báwẹ̀ rẹ̀ lọ, kó dìde kó ẹja nọ́mbà ibi tí nǹkan sì dà sí, kó lọ ṣèbẹ̀mù tí ò bá lè fọ́, tó bá kó bá ti gan, kó fi èékánná fi gratí ẹ̀, kó gbọ̀n dànù.
Kí ó máa bá ìgbésí ayé dáadáa lọ níbi ìjọsìn fọlọ́run. Wallahu ta'ala a'la wa a'lam.
Ustaz, ká tó máa lọ, tí Ramadan bá dé, ẹ máa gbọ́ pé ìjókòó tafsir wà ní ìjókòó tafsir wà lọ́hùn, Ramadan lecture kankan la máa gbọ́.
Naam.
Kí ni ti tafsir inú àwẹ̀?
Naam.
Ta wá ló lẹ́tọ̀ọ́, ta ló lè, ta la lè gbé tafsir fún?
Ọlọ́run kí ó bá wa san yín lẹ́san rẹ̀. Nínú àwọn ìlànà dáadáa tá a bá nígbà tí a lajú, òun lélẹ́yìn, nítorí pé Lọ́dọ̀ àwọn bàbá wa, nítorí pé nínú àwẹ̀, àkókò tá a máa ń ráyè láti tẹ́tí gbọ́rọ̀ Ọlọ́run tá a ti gbọ́ láti ìpìlẹ̀ ni ẹni, àkókò tí kálukú máa ń fiṣẹ́ sílẹ̀ láti sọ pé òun fẹ́ ṣèjọ́sìn fọlọ́run ọba ni èjì, àkókò tí kó wa máa ń fi iṣẹ́ sílẹ̀ pé mo fẹ́ gbọ́ wáàsí, mo fẹ́ tẹ́tí, mo fẹ́ kọ́ ẹ̀sìn ni.
Lọ́dọ̀ àwọn bàbá wa.
Káwa sọ pé a fẹ́ máa lọ gbọ́, mùsùlùmí gidi gbọ́dọ̀ níbi tí ó sora ẹ̀ mọ́ wípé òun gbọ́ wáàsí ẹ̀sìn. Ìṣekáwẹ́ tó dé ni, táwẹ̀ bá tún wá dé, ó gbọ́dọ̀ sora ẹ̀ mọ́ bì kan. Èyí tá a fẹ́ ṣe ìfúngbà díẹ̀ ni, a lè béèrè gbogbo tá a fẹ́ béèrè tán, a lè kọ́ gbogbo ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ tán ní wákàtí tá a fi jókòó míì. Bẹ́ẹ̀ náà ló káàkiri. Ìdán Ọlọ́run bá san bàbá wa lẹ́sàn-án rẹ̀ o, tọ́lá òní kí wọ́n ríru ilé ìgbékalẹ̀ kó máa ṣe déédéé ohun tí ẹ̀sìn torí ẹ̀ wá.
Wallahi, wallahi.
Ààrẹ náà ni Jibril ṣe fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn ènìyàn pé ah, ṣebí kàtà wà ń kàlùkù àrífù ìran lárúbá là ànábì ò ní bùkátà kí wọ́n ṣe wáàsí fún. Yóò ní àwọn sàábé wọ́n sáà ṣe tafsir, àwọn sàábé ò bùkátà ẹ̀. Àmì pẹ̀lú yíta kì í ṣe ìran Lárúbáwá, àbùkátà ẹ̀.
Léyìí tó pọ̀.
Ká sì tètè máa dé tafsir, ká sì máa kánjú kó mẹ́ ibẹ̀. Àgbọ̀n tá àti mọ̀ tẹ́lẹ̀ nínú ẹ̀sìn wa, àgbẹ̀sìn, àgbọ̀n tọ́lọ́hun fẹ́, àgbọ̀n tọ́lọ́hun ò fẹ́ tá jìnnà sí. Yóò rán alẹ́ tí ayé, yóò jẹ́ ká mọ̀ pé ayé fúngbà díẹ̀ ní alkiyama la máa sáré ẹ̀. Á tún béèrè ohun tó bá rú wa lójú nínú ẹ̀sìn. Èmi fẹ́ wá gbé tafsiri kalẹ̀, ó yẹ kí n mọ̀ pé ǹjẹ́ tí wọ́n bá ń ka àwọn májẹ̀mú tí ń bẹ lára mufasir, ǹjẹ́ mi náà mo wà nù wọn?
Wà nù wọn.
Àbí wọ́n kẹ̀tẹ́ ní kí n gbé kalẹ̀, ẹlòmíì tó bá jẹ́ pé àfọ̀nìjà rẹ̀ àfà ẹ máa ṣe tafsiri fún wa náwẹ̀
Wa tó kájú ẹ̀.
Tí ó máa wá sọ wọ́n tí ò lè tú fatia. Tá a bá fẹ́ máa ṣe tafsiri, a máa kọ́kọ́ ẹ̀ ní. Ẹni tí ó bá ṣe tafsiri, alákọ̀ọ́kọ́ yóò máa Kùránì kà Tó dájú.
tó dájú.
Ẹlẹ́ẹ̀kejì, yóò gbé èdè Lárúbáwá dáadáa.
Ọkàn balẹ̀.
Tọkẹ̀ balẹ̀ pé àyíníkì àyínípadà èdè Lárúbáwá, nítorí pé gbólóhùn kó wà ní èdè Lárúbáwá tó lè túmọ̀ bíi mẹ́rin. Ó ń láti yé òṣùwọ̀n tá a fi ń wọn èdè Lárúbáwá, ó gbọ́dọ̀ nímọ̀ nípa ẹ̀.
Ẹnìkan bẹ lórí òpó ni.
Naam, ìmọ̀ bá a ti ń tú tafsiri gangan, ó gbọ́dọ̀ mọ̀, ó sì gbọ́dọ̀ bá dísà Ànábì wa Muhammad, èyí tá a máa ń pè ní ulumi tafsir. Níbi ulumi tafsiri yìí, tó bá mọ̀ ní ó fi mọ ìdájọ́ tó pa ìdájọ́ kan rẹ̀. Ibẹ̀ ni yóò mọ an-nasikh wal-mansukh, yóò mọ ìta pè ní al-mutlaq wal-muqayyad, èyí tá a kàn tiẹ̀ tú kalẹ̀ lásán àti èyí tá a fi dè é mọ́lẹ̀. Al-mutashabihat, àwọn ètò ìjọra àwọn al-muhkam wal-mutashabihat, eléyìí bẹ́ẹ̀ ni kò ní kò sí ohun tó fi jọ ńbẹ̀, eléyìí ó tún ju àwọn míì. Kò tẹ́ síbẹ̀, àwọn ìdájọ́ al-Qur'an yóò yẹ wùlúmù tafsiri yìí bó bá jẹ́ mufasir, lẹ́yìn ìgbà tí ohun tá a pè ní al-Qur'an àtàdísà Nábì tó bá mọ̀ ọ́ dáadáa, tó gbéde Lárúbáwá dáadáa, tó kọ, kì í ṣe pé kó wá dàgbẹ́ bíi sìbàwé o, ò lè di sìbàwé o, àmọ́ èyí tí ó rẹ̀ ẹ́ lọ́wọ́ láti fi gbọ́ alukur'ani yé àtàdísà Nábì wa Muhammad sallam, tó ní ma wá tú rọ́bì ìbùnílé indaka yàrá bẹ́tà fìlì janna, ìwọ ọlọ́wọ́ ọba ọmọ mi kan bẹ́nu lé lọ́dọ̀ ẹ̀ lálẹ́ janna. Mali hadha rasulu yakulu ta'ama wa yamshi fil aswaq, wípé owó mi lè jíṣẹ́ yìí ná ṣé orí nǹkan Kí ni Ọlọ́run sọ náà Al-Qur'an?
Kàtàkàtà.
Kí ni wọ́n sọ? Kọ́lọ́run sọ kí walladhina jabu sakhra, ó wà ní Ìjẹ̀bú gbó ni wọ́n sọ mbẹ̀, jabu sakhra. Ibo ni Ọlọ́run gbé dárúkọ àwọn nǹkan wọ̀nyí?
Subhanallah, hadha istihza'u bil Qur'an. Ìmọ̀ fa alukur'an ṣe yìí, ìmọ̀ yẹpẹrẹ alukur'an ni. Alukur'an sì kọjá ohun tó yẹ ń yẹpẹrẹ nítorí kalamullahi subhanahu wa ta'ala, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Ǹjẹ́ ẹlòmíín bẹ́ nẹ́ni tí ń ṣe tẹ̀fsíìrì tó ṣe pé ó wà nẹ́ni tí ó máa lọ jókòó gbọ́ tẹ̀fsíìrì ni?
Àlẹ́ tó pọ̀.
Òun ló pọ̀ jù náà tá a ṣe tẹ̀fsíìrì.
Tó pọ̀.
Ká má wo ohun tó fẹ́ fún wa jàmá, ká wo masuliya, responsibility yìí tọ́lọ́wọ́ bí alal qiyama, pé báwo ló ṣe tú sí. O sì gbọ́dọ̀ mọ̀rọ̀ àwọn tíra tẹ̀fsíìrì wo lè yẹn máa ń lò, àwọn tẹ̀fsíìrì àtẹ̀fsíìrì bil ma'thur, inú usulu tẹ̀fsíìrì náà ló ti kọ́. Ló fi mọ̀ pé eléyìí ni tẹ̀fsíìrì tá a lè lò, eléyìí ni tẹ̀fsíìrì tá a lè lò. Irú tẹ̀fsíìrì tó lè lò, ó lè máa lo tẹ̀fsíìrì sọ́wí alámọ́tìní Jalalaini, Israiliyati ló pọ̀ nú ẹ̀.
Tẹ̀fsíìrì àwọn bàbá wa ni.
Ẹ nígbà náà.
Sọ́wí ni.
Ẹni tẹ̀fsíìrì Jalalaini kò sí ohun tó burú, àmọ́ sọ́wí alámọ́tìní Jalalaini ara.
Wọn làfà àwọn àfà wọn fi wọn pa àwọn oríṣiríṣi ìtàn.
Tafsiri Ibn Kathir wà mẹ́, tafsiri Baghawi wà mẹ́, àtàwọn tafasiri náà lóríṣiríṣi tá a lè máa dárúkọ ẹni tó gbé wọ́n pọ̀. Èmi ń bẹ tó ṣe pé ìwọ tó o bá kẹ́kọ̀ọ́ jìnnà o lè ṣe é, yóò kẹ̀tẹ̀ ẹ̀dá àwọn masáyìlì tó wà ń bẹ. Ẹni tó lọ gbé Al-Jami' li Ahkam al-Qur'an, nígbà tí o bá ti lẹ́kọ̀ọ́ nípa fíkì, tí o lẹ́kọ̀ọ́ nípa lúgá, tó pé àwọn masáyìlì tó wọ́n mú wa lérí àyà kan, ó lè lọ 40, yóò mú masala lugawiyya wa, yóò mú sọ̀rọ̀fíyà wa, yóò mú fìkìyà wa, yóò mú bàlàgíyà wa, àtàwọn nǹkan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tó bá lọ tirẹ̀ ẹbọ nú ẹ̀, òní à ń sọtí yàrá Mukhtasar Ibn Kathir, tó bá tó mú Ibn Kathir gangan, àwọn riwayati tó bá ń sọ ọ lọ, tó mú àwọn sanadu wa, al-isnad, ó lè kó wàhálà báyìí, onímọ̀ bí tó fẹ́ lọ. Sì gbìyànjú tó bá ṣe tafsir, rí kó fẹ́ ṣe nítorí tọ́lọ́run, láti fi ojú rẹ̀ Ọlọ́run, láti fa àwọn èèyàn mọ̀nà, tó pé Ọlọ́run ọba yóò bí ẹ níjọ́ gbé alkiyama. A ní kí o wá sí tafsiri tiwa o. Rántí pé ihun tó ń pèrè láàfáà yìí tó fẹ́ gbayì lójú àwọn ènìyàn, mọ̀sùlùyà ní fún ẹ̀. Àwa náà ta máa ń yàn àwọn àfa tafsir ẹ, lágbájá làfa tafsir kan, bàbá ẹni máa ń jà àfa tafsir, ṣé o mọ kí ó bí bàbá ẹ sọ̀rọ̀ yìí? Ìyẹn náà ìtún bẹ láwùjọ.
Musiba, musiba.
Pé náà tafsir náà máa ń jẹ́ lé wọn.
Ìdílé lágbájá ní tafsiri kan.
Ẹ dákun, ṣé ìdílé ànábì ni wọ́n ń pín tafsiri fún ni àbí báwo? Ẹ já yẹ gbogbo ẹ̀ wò. Ìmọ̀ la fi ń to ẹ̀sìn, kì í sì ṣàwọn aláìmọ̀ lóde lágbájá tafsiri tọ́ sí. Ẹ fi ilẹ̀ fáwọn olùmọ̀ ni pé ẹ lọ yanjú ẹ̀ láàrin ara yín kẹ fún alábọ̀. Kálukú mọ ẹ̀bùn tọ́lọ́run fún kó wa, àfi tá a bá fẹ́ ṣàbòsí. Lágbájá tó bá pín nǹkan báyìí, wallahi alhamdulilayi, ààrùn náà báyọ, Ọlọ́run fún lẹ́bùn ẹ̀. Àkọ́kọ́ ajẹ́ pé ẹ lágbájá bàbá bàbá ẹ̀ òun ló jẹ́ tẹ̀fsíìrì àná, òun ló jẹ́ tẹ̀fsíìrì jẹ́ta, òun ló jẹ́ òun ló tẹ̀fsíìrì kan.
Kò sí.
Kò síbẹ̀ nínú ẹ̀sìn òun, kò síbẹ̀ nínú ẹ̀sìn òun, kò síbẹ̀ nínú ẹ̀sìn òun. Ẹ wo Imam Bukhari, kì í ṣe rárá bá wa o.
Ah, dáadáa, Russia ni.
Kò síbi tá a ti fẹ́ dẹ́ ọmọ Rùsí ni o. Kò síbi tá a ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn lé nípa mẹ́fà ní ìsìn jẹ́rìí kankan, wọ́n ní ẹ wá Imam Bukhari lọ ní o.
Ẹ wá lọ ní o, wá lọ ní o.
Nítorí báyìí, ọ̀rọ̀ ẹ̀sìn kì í ṣọ̀rọ̀ ọ̀ràn o, kì í ṣọ̀rọ̀ fàmí o. Ó dọ̀wọ́ èmi àti yín. Àwa náà tó bá fẹ́ fi wá joyè, ẹja bẹ̀rù Ọlọ́run káwọn pé ṣóyè tó fẹ́ gbé fún mi yìí, Ṣé mo lè gbé?
ṣé mo lè gbé e?
Ṣé mọ̀ ẹ́ wà? Tí mo ò bá sì wà láì lọ́wọ́ àmọ̀ náà.
Ọlẹ́ lọ́wọ́.
Kódà tó bá ti fi ẹ́ jẹ́ torí pé mọ̀ náà ò sí, má ti jú o. Ṣọ́ra àsìkò tó fẹ́ lò mọ́ náà, tí ò bá ti tó, tètè wá lọ kó wá rí nǹkan mú wálé fún ọ. Èyí náà tún jẹ́ ìrànlọ́wọ́ fún ọ náà pé nígbà tó fi ẹ́ joyè, ó mọ ohun tó yẹ kó o ṣe, ó lọ wá máa ń joyè náà. Ó padà rí pé Ọlọ́run ọba yóò ràn lọ́wọ́ lérí ẹ̀. Ká má wàá wà lábẹ́nú, ká máa lọ́bì pé lágbájá ni kẹ́ gbé fún, èmi ni kẹ́ gbé fún, ká máa gba condition tó yẹ ká gbà nídìí oyè, condition tó máa da ẹ̀sìn wa rú, kódà tí ó máa da ìmọ̀ táwa náà lọ kọ́, tí ó máa dàrú mọ́ wa lọ́wọ́. Ọlọ́run, ìmọ̀ náà àbẹ̀wá, Ọlọ́run má jẹ́ ó jẹ́ ìtakùlé wa lérí o, yóò jẹ́ ìjẹ́rìí fún alálùkìyàmọ̀ ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó ọba yìí tí Ọlọ́run bá ní kí á mẹ́nubà lónìí náà nìyí tí a ṣe lálàyé fún wa. A kí àwọn ustaz wa fún ọ̀rọ̀ oníyebíye tí wọ́n sọ fún wa lónìí àti gbogbo àwọn àlàyé tí wọ́n fún wa lérí ìbéèrè kọ̀ọ̀kan. Kí a tó mọ̀ lọ, ẹ bá wa ṣàdúrà fún àwọn aráalé.
Tó akí gbogbo ẹ̀yin ará ilé, mo gbé àdúrà mi lórí Àwọn dòkítọ́rù wa tí wọ́n jẹ́ agbátẹrù ètò yìí, tí wọ́n máa ń pè wá nígbàkigbà lóòrèkóòrè. Iṣẹ́ náà kì í ṣiṣẹ́ tó rọrùn. Tí ẹ bá jẹ́ni tí ń wò tí ń rí ká tó rí i pé tẹ́ǹ báyìí ló yẹ ká sọ, èyí ó ti ronú púpọ̀. Yẹn mọ́gọ́ ṣe bá fà ní ṣe bí àwọn náà láwọn àsìkò tá a fẹ́ fi ṣe nǹkan mi tó gbogbo àsìkò náà tẹ̀ ná. Ọlọ́run má dùn yín ládàá ẹ̀, ọlá àti tóbi Ọlọ́run. Ọmọ ní sùúrù fún yín nítorí Islam, ìyàwó ní sùúrù fún yín nítorí Islam. Ọlọ́run má dàgbèsè ayé wọn rú o, má jẹ́ tara wọn rí bànújẹ́, má jẹ́ káwọn náà ti rí bànújẹ́. Àwọn kan ló bí ẹ̀yin náà kalẹ̀ lẹ́fí ń wúlò fàyè lè ní. Ọlọ́run má ṣe bá foríjì wọn, foríjì àwọn títí wa náà. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Iṣẹ́ yìí jẹ́ kí àwọn ọmọ jogún ẹ̀ lọ́wọ́ wa o. Àwọn àrọ́mọdọ́mọ wa, Ọlọ́run bá wa ṣe wọ́n ló jíṣẹ́ Ọlọ́run ọba, má ṣe wọ́n ló jíṣẹ́ èèyàn. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Àkí gbogbo àwọn àfa aṣàdúrà fún wọn tí wọ́n ti ń kọjá ń bí. Ọlọ́run má ṣe sẹ́ni kọ̀ọ̀kan yín lẹ́sàn-án rẹ̀. Ọlọ́run dá àwọn ọmọ yín sí, dá àwọn aya yín sí. Ibi tá a ti ń bá ládẹ́ òun náà làlùkìyàmọ́. Ọlọ́run má wá ṣèmi àti yín ní ọ̀tùpà tí ń tàn mọ́lẹ̀ fáwọn èèyàn tó ṣe pé òun ti ń sọ òun náà ò rí lò sínú ìgbésí ayé ẹ̀. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run má tún àṣírí wa kó tó bò. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Àṣẹ àdúrà fún gbogbo àwọn tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí. Ọlọ́run má ṣe bá wa tó wọn, Ọlọ́run má ṣe gba gbàdúrà wọn. Ọlọ́run kò sọ ọ́ dòmìnira tiwọn náà ti dáadáa. Ìhun tó bá ń fún wọn bó tilẹ̀ òkú kéré tó, Ọlọ́run jẹ́ tó ọjọ́ ọ̀nà jẹ́ ó lé. Ọlọ́run kò fi àlùbáríkà sí, Ọlọ́run fi wọn lọ́kàn kò fi wọn láyà balẹ̀, nítorí pé àwọn náà jẹ́ olùrànlọ́wọ́. Tó bá wà ńlẹ̀, tá a fa wà ńlẹ̀, tá a bá rí tẹkinísíyẹn, nǹkan kan ò lè jẹ́ ṣíṣe o. Àwọn ń ṣe léyìí fún ti dáadáa, ẹni tí ń ṣe tó rí òun náà ṣe tiẹ̀ náà fún kan tó kúrò o. Ọlọ́run má dà lámọ̀ yọ ọ̀rọ̀ yín rú o. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Bàbá wa tí wọ́n wá ṣe agbátẹrù ètò náà, tí wọ́n pọn kókó kalẹ̀ pé kẹ́nikẹ́ni máa mú, tí wọ́n náwó àtàrà sí, Ọlọ́run má ra wọn láre. Ayé wọn ti ń dá, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Àṣírí bíbo ti láyé ti kọ̀ọ̀kan sàárè tí kàtìkìyà mọ́, Ọlọ́run má ṣe bá a bò wọ́n, dá ọmọ sí fún wọn, má jẹ́ kó rí àdánwò bó láti lérí ẹ̀mí ara wọn, lérí aya, lérí ọmọ, lérí dúkìá, lérí gbogbo àwọn tó jẹ́ bí àtàrà àtọ̀rẹ́ fún wọn. Àjọṣe àwa pẹ̀lú wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Gbogbo àwa tá a wà lé táwọn wò wá, Ọlọ́run má ra wa láre. Àsìkò tá a lò tá a ti fi wọ́n tọ́ Ọlọ́run, àwa tá a fẹ́ pè tá a rí pè, àwa tá a pè tí a rí pè, àtàwa tó wù wá ká pè tí ò ságbára, Ọlọ́run má ṣe sọ wá lẹ́san rẹ̀. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Àwa tá a bẹ̀rẹ̀ Ramadan pẹ̀lú bismillah, Ọlọ́run jẹ́ àpárẹ̀ pẹ̀lú alhamdulillah. Ọlọ́run má jẹ́ kí Ramadan lọ àfikún káwa náà ẹni tí wọ́n Ọlọ́run yọ́nú sí, má ṣe wá lẹ́ni ẹ̀kọ́, má ṣe fi wá sínú àwọn ẹni ẹ̀kọ́. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Wa sallallahu ala Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Tó Ọlọ́run ọba tí wọ́n ń san ní lẹ́san yóò bá san ní lẹ́san. Gbogbo àdúrà tẹ́ ṣe fún wa, tẹ́ ṣe fún ilé iṣẹ́, Ọlọ́run yóò gba gbogbo ẹ̀.
Àmín.
Ọlọ́run ọba tó ti á ní kábọ̀ Ramadan kọjá parí ẹ̀ ní ti dáadáa. Àwa náà ní àtúmọ̀ pàdé láìpẹ́ lérí ètò. Ọlọ́run ọba yóò dòwò tẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
أنساه وليس الحب إلا هو، وهل للقلب من أحد إذا ما الذنب أضناه بصمت الليل يحفظني ويرعاني بعيناه وأدعوه فيسمعني يذكرني وأنساه وليس الحب إلا هو، وهل للقلب من أحد إذا ما الذنب أضناه بصمت الليل يحفظني ويرعاني بعيناه وأدعوه فيسمعني.